Ẹ káàsán. Mo kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo àwa mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo àwa kìrìsìtẹ́nì nílùú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Pàjíǹde ara máa jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà, wàhálà ẹ̀sìn, ìjà ẹ̀sìn, ogun abẹ́lé. Ọlọ́run ọba kó fi sọ rẹ̀, kó fi sọ wa. Ààbò rẹ̀ tó nípọn jù ní lọ, Ọlọ́run ọba kó dáàbò wa nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ gbolẹ̀ Yorùbá. Mi ì fẹ́ ká pẹ́ lórí ètò yìí, mi ì dẹ̀ fẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Ẹ rí wípé mo máa ń ṣàdéhùn fún wa all the time wípé bí nǹkan bá ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ọ̀kejì tó bá ti ń jáde, á máa gbé wá fún yín kí n máa fojú rí, á dẹ̀ máa gbé wá fún yín kí n máa fi ti gbọ́, àníjẹ́ kó fòyìn ru tí wàá fi ń jẹ́ wípé àjá àbalẹ̀ bí nǹkan ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ tẹ notification button, a máa dé sí ọ̀dọ̀ yín bíbá ni. Ẹyọ kejì bá ti ń balẹ̀, yóò máa balẹ̀ sí ọ̀dọ̀ yín ni. Àwọn olóyè aládùúgbò kéèyàn ló jẹ́ wípé àti wo fọ́nrán tá a ti subscribe tẹ́lẹ̀ ní bàbá mi, màmá mi, lólùfẹ́ wa, ẹ̀ẹ̀kan náà ní subscribe, ẹ̀ẹ̀kan ní notification button. Ṣùgbọ́n àwọn olóyè aládùúgbò kéèyàn tẹ́pẹ́ àti wo fọ́nrán bọ̀ àti subscribe tá a ti tẹ̀ sí pẹ̀lú àwọn olóyè aládùúgbò kéèyàn tẹ́ pé gbà àkọ́kọ́ ní láti rí àwọn fọ́nrán wa, láti bá pàdé, láti wò ó. Ẹ jẹ́ ká subscribe ká lè máa jẹ àwọn àǹfààní tí àwọn yòókù náà ti ń jẹ bọ̀. Àkọ́kọ́ ni wípé bí fídíò bá ti jáde lẹ́yọ̀ kan èjì, live jáde ní short jáde ní táyà bá ń comment, then down sí comment, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ láti máa rí. Pàápàá jùlọ tẹ́ bá wo fọ́nrán tuntun tẹ́lẹ̀ àgbà sọ fún wa pé ká wò, ká tún wò, ká wá padà sẹ́yìn. Pípadà sẹ́yìn yẹn ló fún wa lórí ọ̀fẹ́ láti ráwọn fọ́nrán fídíò tá a ti ṣe ká tó ṣe lé, ká tó ṣe lé, ká wá wò lọ sẹ́yìn gbà lẹ́yọ̀ kejì ẹyọ kejì àtàtò ìyọ́dún wọn. Ìtumọ̀ àwọn fídíò yìí gangan yóò wá fi yé wa bí ìtumọ̀ àwọn fídíò tuntun yìí ṣe rí. Tàbá ṣe ń wọ àwọn tẹ̀yìn ẹ́ sí làwọn fídíò tuntun yìí ọmọ yé wa, torí pé sísẹ̀ntẹ̀lé là ń ṣe wọ́n bọ̀ wá láti wá rẹ́kùnrẹ́rẹ́ ròyìn dáadáa. Tá a bá wo tuntun tá a jẹ́ ká padà sẹ́yìn ká tó wọ àwọn tẹ̀yìn ẹ́ náà, ọ̀rọ̀ wa máa yé wa dáadáa. Ẹ rí i pé mo máa ń sọ fún wa kí n tó tẹ̀síwájú. Mo kí bàbá wa ẹni ńlá wa, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa ọlọ́lá wa, ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo kí n gbé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́gbà. L'Ógbómọ̀ṣọ́ ní bàjẹ́, l'Ógbómọ̀ṣọ́ ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Títí wá wù kí bàbá wa ọpẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà wọn yóò gùn ju ẹ̀mí wọn lọ, àmì àṣẹ. L'Ógbómọ̀ṣọ́ ní dàrú. Mo ṣí fìlà fúrí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa wípé fídíò tí mò ń ṣe jáde, mò ń ṣe jáde torí àwa ọ̀dọ́, torí àwa youth. Ó dàbí ẹni pé mo fi ń ṣàwọn fídíò sí jáde ká lè fi kẹ́kọ̀ọ́, ká fi kọ́gbọ́n bọ́n. Mo sì wá ń rí wípé ọ̀rọ̀ yí àwọ̀ ọ̀dọ́ kọ̀ọ̀kan náà, bí ilé ayé ṣe ń lọ kò yé wa, bí tá a ti ń báyé bọ̀ wá kò yé wa kọ̀ọ̀kan, bí tá a bá dé lónìí kò yé wa, ibi tí ilé ayé dojúkọ kò sì tí ì yé àwọn kan kọ̀ọ̀kan dì sí yìí. Wa gbọ́ wa ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹ̀ wá, máa ṣàlàyé náà ni, a máa ṣàlàyé ni. Fídíò méjì mo fẹ́ fi hàn wá lónìí. Mi ìdẹ̀fẹ́ àwọn fídíò kéékèèké báyìí ní àgbàdùn wọn, á dẹ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Pàápàá jùlọ tí máa sọ fún wa wípé tí bàbá bá rí fídíò wa, ẹ pè màmá. Tí màmá bá rí fídíò wa, ẹ pè bàbá, ẹ para lé, ẹ pàǹtẹ̀jọ ń gbélé, ẹ pàǹtẹ̀jọ wà ládùúgbò ẹnì kan subscribe sórí channel yìí, sódà táwọn fúnra bá ti ń jáde ní tuntun fẹlifẹli, kó jẹ́ pé gbogbo yín pátá lẹ́ọ̀jọ́ máa rí, lẹ́ọ̀ máa wò, láwọn akẹ́kọ̀ọ́ mi, pàápàá jùlọ àwa ọ̀dọ́ ọlọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàá nílẹ̀ yìí ní lókè òkun, ká tẹ̀ sí ká lè máa jàǹfààní ètò wa lọ. Ẹ jọ̀ọ́, tí ọba kan bá lóun ń bọ̀ wá sílùú kan, ẹ jẹ́ ká nà straight, ẹ jẹ́ ká nà straight. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta, ẹ rí i pé òdu ni bàbá. Bàbá iṣẹ́ ìmọ̀fólókò níbi ètò ìdàgbàsókè ìlú àtàgbègbè rẹ̀. Gbogbo àgbáyé ló ti mọ̀ báyìí. Kò sínú pé káṣẹ̀ máa pẹ́ sọ, kò sínú pé káṣẹ̀ máa dà á pè, òǹkálukú ló ti mọ̀. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè tá a wà lónìí yìí, lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè mò ń sọ, òkè sílẹ̀ Yorùbá nìkan o, ní a ti dá bàbá Ghandi mọ̀ báyìí pẹ̀lú ètò ìdàgbàsókè ìlú wọn àtàgbègbè wọn tí wàá fi ń ran gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Tí ọba Ghandi bá wá dìde pẹ̀lú àwọn ẹ̀ńtọ́rẹ́jì wa, àwọn jàmọ́ wọn wípé tọ̀, àwọn fẹ́ yọjú sílùú kan tó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́.
Láti lọ yọjú síbẹ̀ nípasẹ̀ wípé ìdàgbàsókè gbọ́dọ̀ bábẹ̀ náà. Ẹyọ kejì tí ètò ìdàgbàsókè yìí ń bọ̀ tí a fi ń sọrí ìlú kọ̀ọ̀kan, sọrí ìlú kọ̀ọ̀kan, sọrí ìlú kọ̀ọ̀kan, sọrí àdúgbò kọ̀ọ̀kan, sọ́dà kí wọ́n dá àdúgbò kan sí, sọ́dà kí wọ́n dá àdúgbò kan, kí wọ́n dá àdúgbò yẹn sí pítọ̀ àbí ìlú kan yìí pé ìlú yìí ò ní débẹ̀, tó sì wà lábẹ́ ìṣàkóso wọn. Kí lọ́mọ aráyé máa wí? Wọn ní òrùlé apá kan dápá kan sí. Wọn á ní ẹni tó fẹ́ràn ìlú kan ó fẹ́ràn ìlú tiẹ̀, kò fẹ́ràn ìlú tí ó wà lábẹ́ rẹ̀ tí èsìkò ní gbé bẹ̀, kò fẹ́ràn àwọn èèyàn bẹ̀. Bí sìn pé àdánìkan jẹ ìtọ́kan òun lòún mọ̀ nìyẹn, kò sí ntọ́kan àwọn yòókù pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó. So wá fi ń yé wa wípé àwọn kan wà tó jẹ́ pé ìlú yẹn wọ́n fẹ́ kí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹgẹ kẹta, ìlú yẹn wọ́n fẹ́ kí wọ́n máa lù, ìlú yẹn ni wọ́n fẹ́ kí wọ́n máa lù. Ṣùgbọ́n gbàgbé pé bọ́lọ̀ ń ṣe dá bàbá tiwa ni pé láti wá ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọba tó wà láyìíká wọn, pẹ̀lú gbogbo àwọn ìlú tó wà láyìíká tó wà ní ìṣàkóso wọn, pé kí ètò ìdàgbàsókè kọjọ́ máa lọ papọ̀, kéku ọmọ ké bí eku gbogbo àdúgbò, gbogbo agbègbè, kẹyọ sì máa ké bí ẹ káwọn èèyàn máa fọ̀n bí èèyàn, kí ètò ìdàgbàsókè ọmọ lọ lójoojúmọ́. Ìdàgbàsókè ìlú, ìdàgbàsókè àwọn tí ń gbé bẹ́ẹ̀, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ilẹ̀ yìí lókè òkun, kí yàtọ̀ máa wà fún kálukú. Á wàá rí i pé kò dùn mọ́ àwọn kan, ká wá wí pé kò ní dùn mọ́ àwọn èèyàn. Kó lè yé wa dáadáa, ìlú Ìkòyí Ilé mò ń sọ̀rọ̀ lé lórí o. Ìkòyí Ilé, Ìkòyí Ilé táwọn èèyàn ń sọ yìí pé àbí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ o, àbí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ pé èmi gan ti ń gbọ́ sí kì í sí 30 years tí àbí Ògbómọ̀ṣọ́ ní Ìkòyí wà o, àbí Ògbómọ̀ṣọ́ ní Ìkòyí wà o, tí mo ti ń gbọ́. Dẹ́ńsẹ́ tí wọ́n bá pín local government sí abẹ́ ìlú kan, àbí kí ìlú kan wà lábẹ́ ìlú kan láti ṣẹ̀báyé, ṣé ọba kan lè dé kó sì gbélu ìlú kan pẹ̀tọ̀ ọ wà lábẹ́ mi láìsí pábẹ́ rẹ̀ ló wà tẹ́lẹ̀? Ìlú tí ìlú kan lè dá wà kó má wà lábẹ́ ìlú kan, kó má wà lábẹ́ control bí kan, kò sí ìlú yẹn. Kọ́dà Nàìjíríà yẹn ṣe àtún wà lábẹ́ Áfíríkà. Bí Nàìjíríà ti tóbi tó, abẹ́ Áfíríkà la wà. Áfíríkà tún wà lábẹ́ àgbáyé. Ẹ wà á rí ẹ̀ sí báyìí. So káwá wípé àwọn àgbàlagbà lọ bá dìde pọ́nbélé, láwọn àgbàlagbà nìkan tí ọ̀sáwọn ọ̀dọ́ ń bẹ̀, ìwọ̀nba ni màá sọ̀rọ̀ mọ́, ìwọ̀nba dẹ̀ ni màá pariwo mọ́. Èmi ọ̀ wá fọwọ́ lẹ́rán, ìwọ̀n àmọ́ wòran wípé ń wo ìgbésẹ̀ táwọn ọ̀dọ́ ìlú yìí ó gbé. Ẹ jẹ́ kí n nàbẹ̀ kó lè yé wa dáadáa. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ghandi, wọ́n ń lọ sílùú Ìkòyí, wọ́n ń lọ sílùú Ìkòyí lónìí láti lọ bá àwọn tó wà ń bẹ̀ jókòó ìjókòó àlàáfíà, láti lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn wípé báwo la ṣe fẹ́ rìn, báwo la ṣe fẹ́ gbà, báwo la ṣe fẹ́ ṣe tí ìdàgbàsókè ó fi dé gbogbo bẹ̀yẹn náà, tíyà omi ò ní jẹ wá, ìyà school ò ní jẹ wá, ìyà wa ò ní jẹ wá, yẹ̀yìn ò ní jẹ wá lóríṣiríṣi, tẹ́ pé àwọn tí wọ́n máa jáde school tí wọ́n máa ríṣẹ́, tí wọ́n máa ríṣẹ́ tó dáa. Then tí ìlú gẹ́gẹ́ máa dùn rí, tí wọ́n máa dùn wò, tí wọ́n máa wu àwọn ọmọ tọ́jú ọmọ bíbí ìlú wọn náà kí wọ́n padà sílé láti wá dálé iṣẹ́ kalẹ̀, tí wọ́n máa ṣàǹfààní gbogbo aráàlú. Tàbáwọn àlejò míì náà tọ́lọ̀ ní pé wọ́n nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí wọ́n lè wá síbẹ̀ pé ah, ìlú Ìkòyí ilé la fẹ́ lọ dálé iṣẹ́ sí o. Ẹ rí i pé wọ́n talẹ̀ lówó iyebíye. Dẹ́ńtà bá wá kọ́lé iṣẹ́ òun tán, àdéhùn ó ti wà. Ẹ bá fẹ́ gbọmọ ọmọọṣẹ́ 1,900 gbọ́dọ̀ wá tọ́jú ọmọ Ìkòyí. Báwọn òyìnbó ṣe ń ṣe nu, bí Nàìjíríà náà ṣe ń ṣe nìyẹn. Tọmọ Nàìjíríà bá lọ dá ilé iṣẹ́ lẹ̀ sílùú òyìnbó, tó bá nídìí ọmọọṣẹ́ 1,000, yóò gba 900 àbí 950 tọ́jú ọmọ bíbí ìlú yẹn náà kó tó di pé ó lè gba kó yẹn wá láti ìlú tí àbí bòmí tó bá wù. Gbogbo orílẹ̀-èdè ni máa ń ṣe. So tí ètò ìdàgbàsókè bá wá ń wà, tí ètò ìdàgbàsókè tó ń wà láàrin ìlú, ẹ rí i pé gbogbo ìlú ló máa yíká, gbogbo èèyàn ló dẹ̀ máa kàn. Kò wá ní jẹ́ wípé ìdàgbàsókè ń bá gbì kan, àwọn ìlú kan kò bá wọn kan. Then àwọn tó rìn súnmọ́ àwọn ìlú yẹn tí wọ́n ń sọmọ bíbí state yẹn gangan, àbí tí wọ́n ń sọmọ bíbí local government yẹn gangan, nípa nǹkan máa sọ pé ah, kí ló dé tọ́ba Ghandi fẹ́ràn ìlú Ògbómọ̀ṣọ́ nìkan? Kí ló dé tí ń tún gbogbo nǹkan ṣe l'Ógbómọ̀ṣọ́, tí ń sọ Ògbómọ̀ṣọ́ di small London, tí ọ̀ràn tí àwọn ìlú tó wà lábẹ́ rẹ̀ sàn pé àwọn èèyàn máa ń ká ńlá káyọ̀ lọ́gbọ́n máa sọ̀rọ̀ kó ló mú gògá sọ̀rọ̀ ẹ̀wà rí yẹn. So tó wá fi ń yé wa wípé Ọba tó fẹ́ràn gbogbo ìlú pátápátá, tó fẹ́ràn gbogbo èèyàn tó wà lábẹ́ ibi tí ọba yẹn ń ṣàkóso lé lórí ni bàbá ọba Ghandi. Dẹ́n ká wá wí pé bàbá wa ọba Ghandi, àwọn ń lọ sílùú Ìkòyí láti lọ bẹ̀ lùkòyí wò, láti lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ká jókòó pẹ̀lú wọn, ká fikùn lukùn, ká foríkorí. Ọ̀nà wo láàrìn, ọ̀nà wo ni wọ́n gbà tí dàgbàsókè ò fi bá gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàwọn agbègbè rẹ̀ àtàwọn ìlú tó wà láyìíká rẹ̀ pátápátá, tó wá jẹ́ wípé àwọn ọ̀dọ́ gangan ló wá dìde báwọn ò fẹ́ dàgbàsókè, àwọn ò fẹ́ Ọba Ghandi, àwọn ò fẹ́ fojú kan lu àwọn. Ẹ rí i pé mo fi ń sọ pé program tí mo ń ṣe yìí, mo bèsè lórí ọ̀dọ́ púpọ̀ jù. Kì í pé kò bá gbà wí, ọba àwọn bàbá wa wí, ọba màmá wa wí, ṣùgbọ́n bèsì lórí ọ̀dọ́ kan pé káwọ̀ ọ̀dọ́ ká lórí wa, kí àwọ̀ ọ̀dọ́ ká mọ tá à ń ṣe. Ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín. Kí ọba odidi ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, pẹ̀lú àwọn jàmáà wọn, ipa àǹfẹ́ yọjú sílùú Ìkòyí lé láti lọ gbé bẹ́ẹ̀ náà lárugẹ, láti lọ gbé sókè. Tí dàgbàsókè bá bá lóko yìí lé, àwọn ní ọ̀gbádùn rẹ̀ jù? Ẹ rí i pé àwọn ọ̀dọ́ ní ọ̀gbádùn rẹ̀ jù. Kì í pé ní káwọn àgbàlagbà náà ò yọ káwọn àgbàlagbà, ṣùgbọ́n táwọn ọ̀dọ́ ní ọ̀pọ̀ jù, torí àwọn ọ̀dọ́ náà ní ọ̀padà máa tọ́jú àwọn arúgbó yìí. Tí àwọn arúgbó wa ń yarí pé wọn ò gbọ́dọ̀ wá, táwọn ọ̀dọ́ náà yìí pé wọn ò gbọ́dọ̀ wá, ṣé ẹnìkan kọ́ ló yẹ kó bẹ nìkan sùúrù? Tí ó bá yí àwọn bàbá tó jágbàlagbà, síbọ̀ yẹ kó yí àwọn ọ̀dọ́ yìí pé áá, kí ló dé? Lẹ́yìn bá lọ táwa ní òkú mi, ẹ jẹ́ kí wọ́n tóbi sí fún wa, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kí nǹkan lọ déédéé. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Mo sọ pé mi ò ní gbé wá lábọ̀. Gbogbo ẹnikẹ́ni tójú bá dẹ̀ ti nǹkan tó bá fò fẹ̀rẹ̀ tó bẹ́ sáàrin, gbogbo ẹnikẹ́ni tójú bá ti nǹkan tó fò fẹ̀rẹ̀ tó bẹ́ sí di ẹ́ndì, irú ẹni bẹ́ẹ̀ kàn fàkókò ṣòfò sun dátà ní oṣù owó náà ni. Nítorí pé àwọn fídíò tèmi ń ṣe yìí, à ń ṣe nítorí pé ká lè rẹ́kọ̀ọ́kọ́. This is a tutorial content, educational content lélẹ́yìí. I'm producing all this content for the benefit of the youth, for the progress of the youth, so that the youth can be able to know exactly what is good and bad in the society. The youth must be able to understand these are the ìdàgbàsókè ìlú tó yẹ ká lé yá pé ètò ìdàgbàsókè ìlú lè tẹ́ ká jókòó tí o a gbọ́dọ̀ support ẹnikẹ́ni tí máa gbọ́ kó àbí èso ọmọ ìlú. Tí èèbá sọmọ ìlú yẹn tó wá ló ń bọ̀ wá sílùú yẹn, fẹ́ gbẹ́ bọ̀wọ̀ fún gbogbo ìlú yẹn, tí èdè ẹ̀sẹ̀ pé fi ń campaign pé túláàsì ẹ̀ dìbò fún, bó tiẹ̀ wá fún campaign náà tó ẹbí bá wà wù yẹn, bí bá wà wù yẹn ni ó dìbò fún. Gbàtẹ́ ni ó wá gbẹ́ túláàsì fún yín, ẹ wá ní jẹ́ kọ́ wà ẹ̀ ní jẹ́ kó tún lu yín ṣe, ẹ wá níyẹn sí báyìí. So ẹ jẹ́ kí n fi fídíò yẹn kí n kọ́ fi hàn yín ná, kẹ́ ẹ wo itú tí àwọn ọ̀dọ́ Ìkòyí ilé tí wọ́n ń dánwò. Bóyá àwọn èèyàn wá sọmọ Ìkòyí gangan o, bóyá àwọn àlejò ló wá dẹ́rù sẹ́wọ̀n wò ní, bóyá ọmọ Ìkòyí gangan, but àwọn àlejò lè wá dán wò níbi táwọn onílùú wà. Ẹ máa pa kó bá àdàbà ní ó kó bá wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀.
Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o.
Mo rò pé a rí díẹ̀ nu fídíò yẹn báyìí, torí pé mi máa sọ fún wa pé èmi ò ní gbé wá lábọ̀ pẹ̀lú ògo tọ́lọ́ ọba. Ẹ̀kún dẹ́mdẹ́m ni màá máa gbé wá, tá a dẹ̀ máa rí pé n ti ń lọ gangan ìlà ń gbé wá fún wa. Kẹ́ ẹ lè mọ̀ wípé awuyewuye lórí oyè lè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́, ibo là ti ń ṣe, bo ní ti ń yoru là fi ń sọ fún àwa tá a jìnnà sógbómọ̀ṣọ́ rí, tá a sì ń lo Ògbómọ̀ṣọ́, pé ọ̀rọ̀ yìí gbà kíyèsí, ọgbà furasí, ọgbà kéèyàn dẹjú kalẹ̀ dáadáa, kó farabalẹ̀, kó wá wo oríṣiríṣi oríṣiríṣi fídíò tí ń jáde lọ, kó wò wọ́n káàkiri. Tírú ẹni bí ọ̀bá lè wá sílùú Ògbómọ̀ṣọ́, oríṣiríṣi fídíò bá ti nípa ẹ̀kọ́ máa wò, làákàyè ọ̀pọ̀lọpọ̀ àwọn máa sọ síyàn pé tí ń jó títọ́ ni, tí ń jó dodo ni. Wọ́n sì fẹ́ tó lu èèyàn ṣe ìlú tó wà lábẹ́ ọba Ghandi, Wọ́n á fẹ́ yọjú sí ẹ̀tẹ̀ ìgbà pé bẹ́ẹ̀ sì ti ń ṣe pọ̀ fáwọn ìlú yòókù ní pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ tápẹ́ bóyá àmọ́ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ o, wọ́n fẹ́ kó alóko ẹrú ní okùn sí yẹn mẹ́ẹ̀. Ní tí adé ń ṣe yìí, ó kúnlẹ̀ ni wọ́n ń ṣe. Kì í ṣe pé wọ́n ń ṣe nílà kọ́ńkọ́, kì í ṣe pé wọ́n ń ṣe láàrin òru. Kọ́ wá jẹ́ pé àwọn ọ̀dọ́ gangan ìní ọ̀wá dìde sókè pé àwọn ò fódìdí ọba tó ju ọba ìlú wọn lọ, tí ń kọ̀ǹtú ọba ìlú wọn. Ipa àwọn ọ̀fẹ́ kọ́ wọnú ìlú àwọn wa kó gbé dàgbàsókè kápá àwọn ọ̀fẹ́. So díàbọ̀ bí ìlú ṣe wà náà làánà fẹ́ kọ́ wà kó àkótó máa yege sí ọtí àwọn lọ́rùn pé kí ló ọmọ dàgbà. Ẹ jẹ́ ká kèsì àníyàn dáadáa o, pé àwọn ọ̀fẹ́ ọba Ghandi, bọba Ghandi ṣe ń tún gbogbo ìlú ṣe. Tí ọba Ghandi mú ta ìdàgbàsókè bá ìlú kọ̀ọ̀kan èjì, ìlú kọ̀ọ̀kan èjì tí sì ń lọ bẹ́ẹ̀ tí ò dúró, pé àwọn ọ̀fẹ́ ọba Ghandi ń bẹ̀, which mean pé àwọn ọ̀fẹ́ development fúnlú àwọn. Ntọ́ yẹ káwọn ìjọba máa ṣe fún wa, ntọ́ yẹ káwọn tí à ń dìbò fún, senator ní, governor ní, rep ní, gbogbo ẹ̀ ní, local government chairman, ntọ́ yẹ kí wọ́n máa ṣe fún wa, ààrẹ tí wọ́n kọ̀ tí wọn ò ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní kí wọ́n gbẹ́ báwo 100 méjì wọ́n gbẹ́ sílùú. Ẹ wọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ̀rí pàṣírí olóṣèlú kan tú agbẹ́fìrẹ̀ jáde before ilé yẹn wo bá sọ pé tá ẹ bá wo fọ́nrán tuntun tẹ́ ẹ má jẹ́ kó sú wa. Ẹ jẹ́ ká tún bọ́ sẹ́yìn, ká tún wọ àwọn fídíò tá a ti sẹ́yìn, yóò mọ jẹ́rìí sáwọn fídíò tuntun tí bá ń jáde sísẹ̀ntẹ̀lé là ń sí wọn bọ̀ wá. Lábẹ́ àwọn ẹgbẹ́ tí o bá ti subscribe sórí channel yìí, fídíò yìí, ẹ wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́kọ̀ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ́ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba àgùsẹ́ gbẹ̀jẹ̀ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò padà yóò di aago 3. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ̀ tókè pátápátá tẹ kúnlẹ̀ lórí tàbí funfun ọkọ̀ aws ẹgbẹ̀rẹ̀ òun gangan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ notification láti ẹ̀yẹn, subscribe láti ẹ̀yẹn, yóò fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ wípé àwọn fídíò tá a bá ń ṣe tó jẹ́ tuntun, ọ̀dọ́ yín máa balẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì pàtàkì ẹ̀ jùlọ ni wípé àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tá a bá ti subscribe, yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fídíò yẹn á lè ráyè wò lẹ́yọ̀kejì ẹyọkejì tàbí wàá padà wò tuntun padà tuntun, yóò àtúmọ̀ yé wa sí ibo láti ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ. Káwá pọ̀dọ̀ gangan, àwọn ọ̀dọ́ ni wọ́n á múra gangan wípé àwọn ọ̀fẹ́ development nílùú àwọn sọ yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ mọ̀ pé kì í ṣe sí àwọn ọ̀dọ́ yẹn gangan, kì í ṣe sí àwọn ọ̀dọ́, àwọn kan wà lábẹ́ wọn ní ìròmí tó ń jó lórí omi, onílù rẹ̀ wà lábẹ́ odò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yẹn rí sọ́wọ́ yẹ kó rí bẹ́ẹ̀. Tí ó bá yé àwọn àgbàlagbà, tí kò yẹ kó yé àwọn ọ̀dọ́. Mo fi sọ pé àwọn fídíò àmọ́ gbé wá láti pé ká máa tara wa jẹ́ àwọn ọ̀dọ́, ká sì máa kẹ́kọ̀ọ́ nínú rẹ̀. Dẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ń ló bí gbogbo wàhálà kalẹ̀. Ẹ wá wo oríṣiríṣi ọmọ tí ń bí, ẹ wo oríṣiríṣi ọmọ tó ń bí kalẹ̀, ẹ wo oríṣiríṣi ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ó wá di egbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pa náà kan nìkan. Mo sọ pé fídíò méjì ní fi hàn wá. Fídíò yìí tí mo fi hàn yín briefly yìí, ìwà ìmọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá tẹ́ wò, kò gùn púpọ̀ jù náà, tẹ́ fi wò wípé àwọn àgbàlagbà wà lábẹ́ wọn tí ẹ sápamọ́ sábẹ́ àwọn ọ̀dọ́ ìfisọ pé ká má fò. Bá a ṣe máa mú láti ìpìlẹ̀ tá a máa wò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ tá a fi wò dédìí ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ ká wò ká lè gbádùn fídíò yìí dáadáa, torí pé ẹ rí i pé gbà fídíò tẹ́mi máa ń gbé wá, àwọn tó jójú lówó ọmọ ìlú gẹ́gẹ́ lèmi máa gbé wá tọ́jú original tí a ń wúri wọnú ààfin, tí a ń jókòó pẹ̀lú bàbá, tọ́jà pé tí ń lọ nínú Ògbómọ̀ṣọ́, àwọn ń lọ́wọ́ sí àwọn onímọ̀ gbé fídíò wa fún wa tá a máa rí tí ń jẹ́ ẹ̀rí àrídájú, tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo. Ẹ wà rí yẹn báyìí sìn, tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo, á máa rí wò ń bẹ̀. Ẹ wà rí yẹn, máa wá mú bàbá wa kan wá ń sìn yìí, tàbí bàbá wa kan wá tájọ́ wa bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́jà gbẹnu sọ fún ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n kàn bá wa sọ̀rọ̀ briefly. Tẹ́ máa bá wa sọ̀rọ̀ briefly, á ṣẹ̀ṣẹ̀ wá wọnú agbábí ètò kankan, á wàá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, àṣírí ọ̀rọ̀, á wàá tú jáde bí fídíò yìí. Á wàá rí wípé àfi kéèyàn subscribe sórí channel yìí, àfi kéèyàn tẹ notification tá pé táwọn fídíò bá ti ń jáde lẹ́yọ̀ kejì, tá bá ti wà lórí live, kẹ́ máa rí wa wò kedere bí ìran, kọ́ má jẹ́ pé máa dààmú rárá kẹ́ tó mọ tó ń lọ lórí channel. Then kí ni àníyàn His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta sí gbogbo àwọn ìlú tó wà lábẹ́ rẹ̀, pàápàá jùlọ ìlú Ògbómọ̀ṣọ́ gangan? Ẹ rí i pé àníyàn bàbá ti hàn, àníyàn ti hàn, kò sínú pàṣẹ tó máa pé à ń wá káàkiri, mo ti wà ń ta already. Àníyàn bàbá ni wípé Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ó gbọ́dọ̀ become a small London, ó gbọ́dọ̀ dìlú tí ó dùn wò lágbàáyé. Gbogbo àwọn nǹkan mèremère, àwọn nǹkan ìdàgbàsókè tí ń bẹ láwọn ìlú tí a fi ń pè wọ́n nílùú dáadáa, ìlú ńláńlá táwọn yẹn ń sá lọ bẹ̀ lọ ṣiṣẹ́, táwọn yẹn ń sá lọ bẹ̀ lọ gbé bẹ̀ lọ́dọ́mọ ìlú bẹ̀, àwọn náà fẹ́ gbogbo nǹkan yẹn ó wà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè ẹ̀dẹ̀ rí pé bàbá ti ń ṣe lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, ó ti ń wáyé. Kejì pé wọ́n sì fẹ́ máa ṣe o.
Wọ́n ti dáwọ́ lọ́pọ̀lọpọ̀ nǹkan. Empowerment wọ́n ń ṣe ń gbogbo gbà, scholarship wọ́n ń ṣe fáwọn school gbogbo gbà, ètò bọ́ọ̀ wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò dúró sílùú sílùú. Wọ́n ti somi sínú ìlú Ògbómọ̀ṣọ́ táwọn kan sí àwọn tásì lọ́bẹ̀ wọn lọ́ba jẹ́bọ̀ omi yóò tún padà wí inshallah, omi yóò padà ṣiṣẹ́ pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n ba. Dẹ̀ wọ́n ń kọ́ àwọn ọjà modern market káàkiri gbogbo ìlú. Dẹ̀ wọ́n ń kọ́ àgọ́ ọlọ́pàá káàkiri gbogbo ìlú. Mélòó la fẹ́ sọ? Wọ́n lẹ́sẹ̀ tó sí amusement park. So oríṣiríṣi ni wọ́n ń gbé wọ ìlú Ògbómọ̀ṣọ́ tọ́lọ́run dẹ̀ ń gbà fún wọn, tí dẹ̀ ń ṣe é ṣe, tí wọ́n dẹ̀ ń ṣe láṣeyọrí. So ó ti fi hàn wípé ká fi tẹ̀gàn sí, káyọ̀ tẹ̀gàn kúrò ńbẹ̀, iṣẹ́ gidi lọ́ba Ghandi ń ṣe. Ọba bí ọba Ghandi ò sí lórílẹ̀‐èdè yìí báyìí, àbáwọn tó tó tẹ̀lé ẹ wàá rí ẹ tí mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ ẹ bí nǹkan ṣe ń lọ lẹ́yọ̀ kejì, ká wá gbé fúnra wa, ká wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wò ó, ká fi wò ó dópin. Báwo nílùú Ògbómọ̀ṣọ́ ṣe rí? Ẹ kí làníyàn ọba Ghandi? Kí ni àdó àfojúsùn wọn fún gbogbo àwọn ìlú tó wà lábẹ́ rẹ̀? Kí làníyàn wọn fún ìlú Ìkòyí Ilé? Kí lèrò àwọn ìlú Ìkòyí Ilé gangan? Kí ni wọ́n ń gbà lérò sọba Ghandi? Ẹ rí wípé àwọn aráṣírí rẹ̀ níbi fílíọ̀nù sọ pé ká má fò rárá. Ẹ tẹ̀lé mi ká lọ.
Yusuf Tóyìn láti ìlú Ìkòyí Ilé. Bó ní Ìkòyí o, ẹ̀yin ará Ìkòyí, mo dé sí yín lọ́rùn láàárọ̀ yìí. Program, ẹ dákẹ́ bá mi share program yìí. Ní èní ọjọ́ Tuesday, bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n ń káàkiri lọ sí àwọn ìlú ìletò ìletò l'Ógbómọ̀ṣọ́ ìgbẹ́tọ̀ this 25 years agenda, ẹ jẹ́ a jọ ṣe. Kí lẹ́yìn náà rò? Kí lẹ́ fi kún? Ẹ gbọ́, kí lẹ́ fẹ́ fi kún? Ẹ mú ìmọ̀ràn tí náà wá. Wọ́n ti lọ sí South, wọ́n lọ North, wọ́n lọ sí Ìrẹsà-Adú, wọ́n lọ sí gbogbo ẹ̀ mọ́ra wọn. Ó wá kan Ìkòyí. Ó ní mò ń sọ fún ẹ̀yin èèyàn pé ọtí ń bẹ́ ńlẹ̀ yìí kọjá ọ̀rọ̀ ìmáàmù. Wọ́n kàn fi ọ̀rọ̀ ìmáàmù kọ́ bọ́dì ni. Ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀. Ẹ wọ́n fi ọ̀rọ̀ ìmáàmù kọ́ bọ́dì ni. Ọ̀dà kí ló kan ọ̀rọ̀ ìmáàmù pẹ̀lú Ìkòyí nísìn? Ẹ jẹ́ kí Ọlọ́run fi fún yàn ní ọ̀rọ̀ sọ, ọba tí máa ń fi ọ̀rọ̀ sẹ́dá lẹ́nu. Á kí Ọlọ́run ọba tó ní wá tó lẹ̀mí wa. Allahu akbar kabira. Wa olólùfẹ́ Ọlọ́run, ẹni alayhi wa sallam, alẹ́kùn kí àti gẹ̀ Ọlọ́run bá wa sífà nàbí Muhammad, àwọn aráalé ànábì, àwọn sọ̀hábà, àwọn àjẹrún, àwọn ànsọ́rọ̀, àwọn tábìyín tàbíyín, Ọlọ́run gbogbo yẹn yẹn bá wa kẹ́ gbogbo pẹ̀lẹ́ kan náà.
Ọba wọn. Ayé yìí ká láti ti kú iṣẹ́, Ọlọ́run má bá ṣe ti sọ̀rọ̀ yìí, ọ̀làwọlé ọlọ́gà o.
Mr. Ajani Ọláìdé Benedict, ẹ ṣeun, mo kí yín o, àkó ojúmọ́, àdúrà tí yín náà gbà kò ní bàjẹ́ fún yín láíláí. Ta kí lọ́tà náà, gbogbo ẹ̀yin àáfàá àlẹ́yìn la kí káàkiri gbogbo ayé, pàápàá jùlọ ń l'Ógbómọ̀ṣọ́, gbogbo yín la kí, gbogbo ẹ̀yin àáfàá wa, ọwọ́ imam ọba àṣẹ Abibullah Ahmad Tijani Ayélára, mo fẹ́ kí gbogbo àwọn àáfàá ìyẹn l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run níjọ́ number one nìyẹn, Ọlọ́run níjọ́ bàjẹ́ lálá, yóò mọ dáa sí ọlá Muhammad ọdọ Ọlọ́run. Timothy Ọlá Ọlọ́jẹ̀dé, ẹ̀sìn, thank you very much, God bless you, sir. Mo kí gbogbo oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn kan àbáláyé, ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo yín pátá nílùú Ògbómọ̀ṣọ́ la kí. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ o, àjọ mọ́ wà dáadáa. Ó kí bàbá wa olóríire, number one citizen l'Ógbómọ̀ṣọ́, number one, bá mi Òrùmọ̀gẹ́gẹ́, bàbá wa dáadáa, His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ lẹ́ẹ̀kẹta. Bá ń ṣe kábíyèsí fún bàbá ọba Ghandi, bàbá kò ní bàjẹ́, ẹ̀yin lẹ́lò lè pẹ́. Gbogbo àwọn ọ̀tá yín, ẹ fi wọ́n ṣe àtẹ̀gùn ni, ẹ máa gùn wọ́n ní bí ẹṣin. Ọlọ́run jẹ́ ọmọ rí bẹ́ẹ̀, lílọ bíbọ̀ yóò sì ní bí aláyé nú. Ẹ máa lọ rí, ẹ sì máa bọ̀ rí. Ẹ wọ́n ní ikọ́ ikọ́ bálá, ẹ ikọ́ ikọ́ kínní kan, gbogbo ẹni ikọ́ ikọ́ Ọlọ́run ikọ́ ẹ gbọ́, ẹ ní ṣubú dànù láéláé. Ẹni bá ní kẹ́ ẹ má ṣàṣeyọrí, ẹ sì ló gba tiẹ̀ mọ́ gbà. Ẹni bá ní kẹ́ ẹ má yege lórí ipò tẹ́ wà yẹn, kẹ́ ẹ má ṣe àṣeyọrí, bí ọba gbà lójú ayé ẹ, ẹ sì ṣe lójú ẹ̀mí ẹ̀. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, adé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, àṣẹ ọ̀pẹ lẹ́nu, Ìrùkẹ̀rẹ̀ ọ̀pẹ lọ́wọ́ yóò di òkìní. Dákun, bá ń ṣe kábíyèsí fún ọba wa Ghandi Afọlábí Ọláoyè.
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ yóò máa dára sí i. Àti ọba nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn àdúgbò ní kí n bá wọn kí yín. Gbogbo àdúgbò, gbogbo wọn kí ọba.
Ààrẹ sí ká má kí ẹ̀yin tiwa tá a jọ ń ṣètò tí fi ń dá, tí fi ń dùn, tí fi ń dán. Ààrẹ sí ká má kí yín o. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ tẹ́ àwọn tẹ́ ẹ̀yin tẹ́ ń fojú tẹ́ ẹ̀yin tẹ́ fi ọmọ ọkọ hàn, ẹ̀yin tẹ́ ń fi ọmọ ọkọ tẹ́ ń fi hàn, tẹ́ ẹ̀ gbé pamọ́. Àbá Imam Tajudeen Yusuf, Ọlọ́run mọ́sá ìjẹ́ àárín yín pẹ́, Ọlọ́run jọ máa dá sí i. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, Mr Isaac Ayọ̀ọ́lá láti lu ọba lọ́hùn, mo kí yín púpọ̀ púpọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run jẹ́ ó máa dá sí i. Ẹ kú àdúró ti bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè, ẹ kú àdúró ti Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ó kò ní jẹ́ ó bàjẹ́ fún yín láéláé. Bàbá Mr Adéwálé Abel láti ìlú ọba, ẹ kú àdúró ti bàbá wa Orúmọgẹ́gẹ́ kẹta, ẹ kú àdúró ti ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ẹ sì kéré òkò délé. Barrister Ọláníyì láti ìlú ọba, ẹ kú àdúró ti bàbá wa Orúmọgẹ́gẹ́, ẹ kú òótọ́ ọnú, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹ gbọ́, àwọn bàbá wa wọ́n pọ̀ dáadáa tí a máa kí láwọn tí wọ́n dúró ti òtítọ́, tí wọn ò fẹ́ kó dúró ti òdodo. Bàbá wa Adélékè Adékúnlé láti UK, Ọlọ́run níjọ́ bàjẹ́, yóò máa dá sí i. Bàbá wa Alhaji Dauda Jawara, àwọn tí wọ́n fi ojú hàn pé ọmọ ọkọ ni wá àlóbìnrin kan. Bàbá wa Débísáyọ̀ Timothy Olúfẹ́mi, mo kí yín. Bá mi Adékúnlé Adéyẹmọ láti Amẹ́ríkà, mo kí yín. Bàbá wa gbé Agbádégẹṣin, Ọlọ́run jẹ́ ọba. Mr Oyèdòkun Lẹ́kan, mo kí yín special. Àwọn tiwa nìyẹn, àwọn tó bá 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 nìyẹn. Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run jẹ́ ọmọ dá sí. Ẹ jẹ́ kó dúró ti àpèrè sọ̀hún ojú òní ti ìyá wa Margaret Odúṣọlá, ìyá dáadáa, Ọlọ́run jẹ́ ọmọ dá sí. Ẹ yọ máa dá sí. Ẹ ní ṣubú dànù láéláé, ẹ máa ní yóò máa pọ̀ sí lọ́nà lọ́dọ̀ Ọlọ́run. Mr Timothy Ọlọ́jẹ̀dé, ẹ ṣeun. Hello, a wà lórí ètò, a wà lórí ètò. Mr Oyeyemi Francis láti Ìkòròdú, ẹ̀yà abẹ́rẹ́ nǹkan àjọwà lẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run níjọ́ bàjẹ́. Ìkòròdú ńkọ́? Sálàáfíà lẹ́wà? Ọlọ́run jẹ́ ọmọ dáa sí i. Àwa ìmáàmù láti Apàké, akíwọn púpọ̀, àwọn adájọ́ ń ṣe ètò náà nìyẹn. Ó kí gbogbo àwọn tí àjọ ń gbóhùn sáfẹ́fẹ́, àjọ ń gbóhùn sáfẹ́fẹ́. Bàbá wa, ọ̀gá gbogbo wa yẹnyẹn, Aláàjì wa, Aláàjì wa, Aláàjì wa, inshallah, Aláàjì tiẹ̀ ni wọ́n, bàbá wa lọ́ba níkà, Aláàjì Zubairu, Muhammadu Zubairu lọ́ba níkà, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run bá dúró tì wọ́n. Aláàjì wa, bàbá wa, Aláàjì wa, inshallah, Ọ̀rọ̀kùn tó pọ̀ TV, ṣé Yusuf Ọ̀rọ̀kùn tó pọ̀ TV, Ọlọ́run bá dúró tì wọ́n, Ọlọ́run jọ máa dá sí i. Olóore TV, mo kí yín bẹ̀ wọn. Karòǹwí TV, Mary D, Mary D, Mary D TV, Bukola Ògbómọ̀ṣọ́, yóò máa dá sí i. Mr Fẹ́mi Ọládèjì, Ọlọ́run jọ máa dá sí i. Cameraman wa, photographer wa, coded photographer nílùú Ògbómọ̀ṣọ́, photographer tí ń ya fọ́tò fáwọn lọ́ba lọ́ba, coded photographer ń ya fọ́tò fáwọn olóyè, coded ń ya fọ́tò fún àwọn ọ̀tọ̀kùnú ìlú. Bẹ́ẹ̀ bá ń wá fọ́tò tí ó ṣá prápra, tó ṣá própró, tí máa ń ṣáná wáìwáì báyìí, tí wọ́n yá yàn bígbà tí bóyá wọ́n gbẹ́ ère yẹn báyìí ni, ẹ gbọ́, photographer ẹ coded photo ní kẹ́ ẹ ránṣẹ́ sí. Ọlọ́run jọ máa bàjẹ́. Kò fi fọ́tò tiẹ̀ bàlújẹ́, ifi ń tùlù ṣe ni iṣẹ́ rẹ̀ tó fi ń Gbé ìlú Ògbómọ̀ṣọ́ síwájú, Ọlọ́run jọ máa dá sí i. Gbogbo ẹ̀yin lólùfẹ́ wa ni mo kí. Yusuf Tóyìn láti ìlú Ìkòyí lẹ́kọ̀ọ́, bóò ní Ìkòyí o? Ẹ̀yin ará Ìkòyí, mo dé sí yín lọ́rùn láàárọ̀ yìí. Program, ẹ dákẹ́, bá mi share program yìí. Ní èní ọjọ́ Tuesday, bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n ń káàkiri lọ sí àwọn ìlú ìletò ìletò l'Ógbómọ̀ṣọ́ ìgbẹ́tọ̀ this 25 years agenda. Ẹ jẹ́ a jọ ṣe. Kí lẹ́yìn náà rò? Kí lẹ́ fi kún? Ẹ gbọ́, kí lẹ́ fẹ́ fi kún? Ẹ mú ìmọ̀ràn tí náà wá. Wọ́n ti lọ sí South, wọ́n lọ North, wọ́n lọ sí Ìrẹsà-Adú, wọ́n lọ sí gbogbo ẹ̀ mọ́ra wọn. Ọwọ́ àkàn Ìkòyí. Ó ní mò ń sọ fún ẹ̀yin èèyàn pé ọtí ń bẹ́ ńlẹ̀ yìí kọjá ọ̀rọ̀ ìmáàmù. Wọ́n kàn fi ọ̀rọ̀ ìmáàmù kọ́ bọ́dì ni. Ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀. Ẹ wọ́n fi ọ̀rọ̀ ìmáàmù kọ́ bọ́dì ni. Ọ̀dà kí ló kan ọ̀rọ̀ ìmáàmù pẹ̀lú Ìkòyí nísìn tí ibà ṣe ọ̀tẹ̀? Torí mo rí fídíò yẹn láàárọ̀ tí mo rí àwọn ọmọ Ìkòyí kan tí wọ́n ń ṣe "Àwa ò fẹ́ o, àwa ò fẹ́ o, àwa ò fẹ́ Ghandi." Àánú yín ṣe mí. Kẹ́ ẹ jẹ́ kí oríire yẹn kó fò yín ru. Gbogbo Ìkòyí, ìlú ńlá ní Ìkòyí o. Ìkòyí náà kéré o nínú ìlú o. Bó ti wù kẹ́ wá pọ̀ tó náà, ẹ jẹ́ ká gbé olórí fún ẹni tó lórí bá yẹ. Ṣe é rí kádòbálẹ̀ farara kò ní a má ga o. Mo wo fídíò kan nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ń ṣe ajé tàbí ajé dẹ̀kọ́ ni wọ́n ń ṣe ní tàbí ọjà bí mọ́sá máa ṣe dé tán máa ń ṣe yẹn. Wọ́n wá rí àwọn ọba tí ń bẹ ní àráǹdí Ilé Ifẹ̀ yẹn yẹn, wọ́n wá lọ ń dọ̀bálẹ̀ níwájú kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú adé wọn lórí. Èéṣe tí àwa tá a fẹ́ fi ọ̀tẹ̀ báyé jẹ́? Torí pé mo believe pé tí ó bá sí ọwọ́ àwọn olórí yín ń bẹ̀, ẹ ní máa gbé báyìí kí sáìbọ̀dù káàkiri pé àwa ò fẹ́ o. Ìtẹ̀ ń sọ ni pé ẹ ò fẹ́ oríire lu Ìkòyí nù. Bẹ́ẹ̀ sì ni ẹ fẹ́ ọba Ghandi yẹn, ẹ fẹ́ ìtẹ̀síwájú nù, torí gbogbo bí wọ́n ti kọ́ ọba Ghandi, tẹ́ bá ti kọ́ ẹ kọ́ ìtẹ̀síwájú ni. Ìkọ́kọ́ sì ni Ìkòyí. Ara inú àwọn ìlú tá a fi ń yan gẹ̀nì Ìkòyí ń bẹ. Wàláì, bẹ́ẹ̀ ni pé l'Ógbómọ̀ṣọ́ ló wà, ṣùgbọ́n ẹ má yá o, ẹ fẹ́ yá nù, ẹ fẹ́ yá, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba Ghandi ń bọ̀ wásìkò yìí, bẹ́ẹ̀ báyìí ṣe ń tí ọ̀dà, tẹ́ bá dán tí ọ̀dà o, ẹ dán tán o. Ìfẹ́ ṣe fídíò láàárọ̀ yìí, ṣùgbọ́n mo wá rí àwọn fídíò yẹn pé àwa ò fẹ́ o, ẹ fẹ́ kí ni? Ó mo fi ní ọ̀rọ̀ yẹn torí mọ̀ páwọn kan ní bẹ nídìí òtó ló fi ń ké, àwọn kan ní ó wàá kó sí yín nínú pé ẹ má gbà o. Àmọ́ ẹgẹ ń bí pé àwọn tí wọ́n ní kẹ́ ẹ má gbà wọn, ṣé wọ́n tó ìlú yín gbé? Kí ni contribution àwọn tí wọ́n ní ẹ má gbà yẹn before ọkọ̀ Ghandi tó dé? Kí ni wọ́n ti dá sí ìlú Ìkòyí rí? Èmi kẹfẹ́ kẹ́ ẹ sọ àwọn èèparọ́, a sì ní sọ tí kò bá ní ẹ̀rí nú. Ẹ sọ fún wa, àwọn tí wọ́n ní kẹ́ ẹ má jẹ́ kọ́bọ́ wọlé òun, kí ni wọ́n ti ṣe sílùú Ìkòyí? Ìlú Ìkòyí, ìlú tó tóbi, ìlú ńlá ni, àmọ́ ẹ má jẹ́ kí àwọn èèyàn ó kó sí yín nú. Ẹ gba àlàáfíà láàyè, ẹ gba ọba Ghandi láàyè, ẹ jẹ́ kí wọ́n wá sọ tẹnu wọn. Ẹ gbọ́, wọ́n ní they are start blocking the road from Ikoyi and burning tire on the road. We are calling on security agencies for. Ẹ ti gbọ́ nísìn, àwọn nǹkan ní à ń sọ̀rọ̀ bí sí ẹ ìfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ ni. A kéré Ìkòyí, Ìkòyí ò kéré, àmọ́ ẹ gba òótọ́ láàyè. Ẹ gbọ́, ẹ gba ọba Ghandi ń bọ̀ ní Ìkòyí, wọn ò wá sọ fún ọba tí ń bẹ ń Ìkòyí pé àwọn fẹ́ jí ọba lẹ́kọ̀ọ́yí lórí. Kí ní bẹ́ẹ̀ bí pé ọba ìlú kan ń bọ̀ wá, Bá wa ṣèpàdé nípa bí ìlọsíwájú ó ṣe bá gbogbo ìlú yányán, ká dẹ̀ sọ tẹnu tiwa. Kí ló wá bá dé pa à ń tún táyà? Kí ló wá dé pa à ń tún táyà? Àwa ń ṣe àwa ò fẹ́ o, àwa ò fẹ́ ọba Ghandi nílùú wa. Ibi tí wọ́n bá ti dé, ibi tẹ́ bá fẹ́ lẹ́sọ̀ fún wọn pé kábíyèsí báyìí la fẹ́. Kábíyèsí, tẹ́ ẹ bá mọ̀ pé lákàjọ sí àṣepọ̀ ẹlẹ́kọ̀ọ́ rere tí ń bọ̀ wọn kàn wá náà, nǹkan báyìí la fẹ́, bẹ́ẹ̀ sọ fún wọn ni. Tẹ́ ẹ fi mọ àbòsí. Ṣé gọ́vnà lòun ń bọ̀ ní kò yí kẹ́ ẹlọmọsọ táyà pé àfẹ́ gọ́vnà o? Kí ló dé? Mọ̀jà ṣàbòsí. Èyí tẹ́ ń sọ pé ìwọ mọ̀ tó ń kọ́ yàtọ̀ yẹn, ẹ̀yin lẹ́mọ̀. Èmi ti gọ̀, mọ́ gbọ́n, ẹ̀yin lẹ́yìn gbọ́n, ọgbọ́n yín náà ní ń dà yín láàmú. Àwa ti gọ̀. Mo dúpẹ́ fọlọ́run tí mo gọ̀ o, mo gọ̀ dáadáa. Ẹni bá sì gọ̀, tó bá sì mọ̀ pé òun gọ̀, ọ̀dà púpọ̀. Àmọ́ ẹni tó bá ti wò pé òun lòun gbọ́n jù, irú wọn bá wọn máa gbé, wọn máa mú ọ̀rọ̀ ní àkóríkòdì ní ìta ń sá búkọ̀ yìí nísìn. Ìkòyí inú ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó dáa ni. A sì ní kò sí ọba ní Ìkòyí, ṣùgbọ́n kò burú kí ọba Ògbómọ̀ṣọ́ náà fẹ́ wá sí Ìkòyí o, àwọn fẹ́ wá fíṣítì yín o, láti wájọ́ pé kájọ sowọ́pọ̀ kí ló lè bá a dá. Kí ló burú mbẹ̀? Ṣé wọ́n láwọn ń bọ̀ láti wá ba Ìkòyí jẹ́ ni, àbí Ghandi láwọn ń bọ̀ láti wá gba ìlú lọ́wọ́ ọba tí bẹ́ńbẹ́? Ó ní kò yé mi. Kódà kí Ìkòyí ọmọ sínú Ògbómọ̀ṣọ́ yányán, ká ní pé Ìkòyí o, ẹ tiẹ̀ sí lára Ògbómọ̀ṣọ́, Ìkòyí o, ẹ̀dá wà ní o. Bí ọba kan bá lòun ń bọ̀ wá báyìí, ẹ gbà láàyè, ẹ gbà láàyè. Bí yóò sọ tiẹ̀, ẹ wẹ́kọ̀mù ẹ̀. Ọba yẹn ó sọ tẹnu tiẹ̀, ẹ̀yin náà ó sì sọ tẹ́ ẹ fẹ́. Kí wàá wàhálà? Ẹnìkan ní we don't want anything from him. Ẹ kò sí wàhálà. Àbọ̀ ọba kábíyèsí Ghandi ń bọ̀, wọ́n sì múra láàfin, wọ́n ń bọ̀. Èmi wá rọ̀ yín ni, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin kò yí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ bá sọ fún àwọn èèyàn yín kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí ọba Ghandi ó wọlé, kí wọ́n sọ tẹnu tiwọn, kẹ́yìn náà ó sì sọ tẹ́ ẹ fẹ́ fọba. Ọba Ghandi ò ní wọlé láì fi ti ọba Àkòyí ṣe mọ́. Ọba Ghandi bẹ́ẹ̀, ọba Ghandi ò ní tẹ ọba ìlú kan láyé lójúmọ́lẹ̀. Ẹ má jẹ́ kí àwọn kan wá tàn yín kí wọ́n kọ ẹ̀yìn yín sí tá a fẹ́ ṣe yìí. Ẹ má jẹ́ kí àwọn ìlú kan wá kọ ẹ̀yìn yín sílùú. Sáà sọ fún yín pé Ìkòyí ń bẹ lábẹ́ sáà ń tà ń sọ fún yín nù. Dandan wá ní kí ok, ṣé dandan ní kí Ìkòyí ó wà lá ó dìgbà tí Ìkòyí bá tó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́ kí ọba ìlú kan tó dá sí? Òkè ò ṣe é dágùn ẹ̀gẹ́tì. Ọba náà, ọba Ghandi náà láwọn táwọn náà máa ń fi ọ̀rọ̀ lọ̀ wọ́n ní àwọn táwọn náà ń ṣe kíni tí wọ́n jọ ń ṣe. Ẹ dákun, nígbà tí ẹ ní lóòótọ́ ni ẹlẹ́ẹ̀sí lára Ògbómọ̀ṣọ́, ẹ dákun, local government wo? Ok, under bo lẹ wá wà? Torí pé tí wọ́n bá ń ka local government tó wà l'Ógbómọ̀ṣọ́, wọ́n ní Ìkòyí ilé àbí Ìkòyí, Oríire, Sùúrùlérè, Ìrẹsàdú, Ìrẹsàpá, Ògolú, ẹ̀bá náà ní Ògolú, Ìkòyí náà ní Ògolúwa. Tí under Èkó lẹ wá wà ní àbọ̀ndà lu àbọ̀ndà igbọ́n? Kò yé mi, under abo ni Ìkòyí wà o. Torí ọ̀rọ̀ ìlú yìí ògùn tí ibi tí ọ̀rọ̀ yìí lu yìí gan-an kò tiẹ̀ yé wa mọ́. A kò yé wa mọ́, kò yé ọ̀rọ̀ lọ́rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ò tiẹ̀ wá yé wa mọ́. Tí a mọ̀ pé Ìkòyí o, ara Ògbómọ̀ṣọ́ ní bẹ tá a mọ̀ yẹn, tó pé Ìkòyí, wọ́n ń ka Ìkòyí mọ́ Ògbómọ̀ṣọ́ ni. Ṣé èèyàn lè wá wà lẹ́kọ̀ọ́ lọ́yọ̀ọ́ kó wá ní ẹ̀ló Ìkòyí, Ìkòyí láti ìlú Ọ̀yọ́, ibo ní ọ̀kọ́ já síná?
Bẹ́ẹ̀ ò bá sì dé Ògbómọ̀ṣọ́, kò lè wọ Ìkòyí. Kí là ń sọ yìí? Kọ́dà yìí gbọ́n. Bẹ́ẹ̀ ò bá dé Ògbómọ̀ṣọ́, kò lè wọ gbọ́n, kò lè dé gbọ́n. Àfẹni tí ó bá gba Ògbómọ̀ṣọ́ kọjá, tí ó bá gba kọjá, tí ó lọ, kò sí ó dé gbọ́n. Èyí sì tá à ń ṣe báyìí, ẹ fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ mọ́, ọ̀tẹ̀ mọ́ tẹ́ni ni. Ara Ògbómọ̀ṣọ́ ni Ìkòyí ń bẹ. Àwọn tàná ò sì yá, ẹ̀yin tèmi ẹ má yá. Ẹ̀yin tèmi ẹ má yá. Ọba Ghandi ń bọ̀ ní Ìkòyí. Ẹ má ṣe ń tẹ́mi yín ò ní gbé, ẹ má ṣe tágbára yín ọ̀ká. Ọba Ghandi ò láwọn fẹ́ jọba Ìkòyí, síbẹ̀síbẹ̀ náà ọba Ghandi àwọn náà, òun náà wọ́n tún àjọ ní Ìkòyí ni. Inú àwọn local government tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ní Ìkòyí ń bẹ. Tó ìbò lẹ́fẹ̀ẹ́ kàrá yín mọ́? Tẹ́ bá lẹ́yìn sí Ògbómọ̀ṣọ́ mọ́, ó dà, ìbò lẹ́ẹ̀ kàrá yín mọ́? Ìbò lẹ́ẹ̀ kàrá yín mọ́? Ẹ ṣeun mọ̀ ní just come. Wọ́n ní over 50 cars in palace now, no going back. Ṣe é gbọ́? 50, ọkọ̀ 50 ní ń bẹ ní palace báyìí tí ń bọ̀ wá sí Ìkòyí. Ẹ̀yin kò yí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe mẹ́dọ̀, ẹ má dá wàhálà lẹ̀, ẹ má dá wàhálà lẹ̀ o. Ọba Ghandi ò bọ̀ wá, wọn ní àwọn ń bọ̀ wá gba ìlú lọ́wọ́ yín o. Ọba Ghandi ò láwọn ń bọ̀ wá gbadé lọ́wọ́ ọba Ìkòyí o. Ìlọsíwájú ìlú lọ́ba ń bọ̀ wá fún. Kí wàá ní wàhálà yín báyìí? Wọ́n ti wá kó sí yín nú, wọ́n ti gbowó fún yín, àjòrí yín ó pé, ẹ sì lọ́ọ́ ṣe làákàyè. Ẹjọ́ rí yín ó pé o, ẹ sì lọ́ọ́ ṣe làákàyè. Ẹ̀yin tẹ́ ń dínà máa ọba kọ́mọ wọlé, ẹ lọ́ọ́ sun táyà láìsí ráyọ̀tì, ẹ mú àwọn mọ́tò, ẹ ń dá wọn dúró láì máa jagun. Kí ló dé? Ṣé ẹ ti wá rí báyìí, ẹ̀yin èèyàn? Tí àròsọ fi bá ń pariwo pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ju ọ̀rọ̀ ìmáàmù lọ, kì í sọ ọkàn fẹ́ fi ọkàn máa ọkàn lọ sásọ́ndà tí ìmáàmù ni. Ìyẹn tí kò wá ti nílẹ̀mí sí ọba Ghandi ọ̀tọ̀ ni. Ẹ gbọ́, ìyẹn tí wọ́n nínú sọba Ghandi ọ̀tọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ pé ẹ̀ẹ́n tó ìmáàmù náà tó ló kan ti àwọn Ìkòyí báyìí tẹ́ẹ̀fí ní ti ọba ẹgbẹ́ ọ̀dà. Kí ni reason tẹ́ẹ̀fí ní kọ́ mọ́ wá sí Ìkòyí? Ṣé ẹni sọ fún wa pé Ìkòyí èsà Ògbómọ̀ṣọ́ mọ́ ni? Kò yé mi. À ní Ìkòyí náà kéré o. At least bàbá pa ìsábó kòmápàké, ó yẹ kó tó Ìkòyí pé Ìkòyí ò kéré, a ló kéré, àmọ́ ẹgbà Ògbómọ̀ṣọ́ ni bàbá yín ní tẹ́ ẹ̀ fẹ́ gbónú. Wàláhì, Ògbómọ̀ṣọ́ ni bàbá Ìkòyí. Ọba Ìkòyí ò kéré, àmọ́ bàbá Ṣọ̀ún ni ọba gbogbo yín. Is it that you like it or not? Ẹ gbọ́, àwọn àkàn àkàndé lọ́dọ̀ wọn ní even in choosing house of rep Orire North and South so that is one the king affecting them. The latest in Ògbómọ̀ṣọ́. God bless Orire local government. God bless Ògbómọ̀ṣọ́ land. That's it. Ẹ dákun, nígbà tẹ́ ní ẹ ṣe bọ́ bá dé sẹ́ lu ọba ni, kò yé mi. Ṣé ẹ fẹ́ lu ọba ní ẹ̀yìn Ìkòyí? Kókó ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ọba kéékèèké lè máa dènà dè tí màá máa jẹ lọ kí máa ṣe lu ọba Ghandi. Ẹ̀yin Ìkòyí, ẹ má mà jẹ́ wọ́n tàn wá, ẹ máa ṣe pẹ̀lẹ́. Èmi kọ́kọ́ ń bẹ̀ yín ni torí tọ́lọ́run. Ọ̀rẹ́ pọ̀ máa kọ̀ yìí ni Yusuf tó yè yìí, Mr Yusuf, ẹ dákun, ẹ gbà láfíà láàyè, ẹ má jẹ́ ó di woro sí woro. Ẹ lè di ọba lọ́nà kọ́ má kọjá. Ẹ ṣe pẹ̀lẹ́. Ìta ń bẹ̀ yín nísìnyí tẹ́ ẹ gbọ́ yìí nísìnyí, Èmi mà pé kò sí kankan nù yín tó lè lọ de ọba lọ́nà o, torí ẹ sọ fún wa ibo ni under local government wo ó ní Ìkòyí ń bẹ, torí pé ìbò yìí, Ìkòyí fúnra rẹ̀ local government kan ní, Ògbómọ̀ṣọ́ ìlú lòun kì í ṣe local government. Ah, èé ṣe tẹ̀ ń ṣe báyìí tọ́ ẹ̀yin tá a fi gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ múra o. Ẹ̀yin tẹ́ ń dúró, tẹ́ ń bá ọba lọ, ẹ múra o. Ẹni bá ṣe wèrè tó bá ẹni bá dúró síwájú mọ́tò yín, ẹ sán létí. Ẹni bá yẹ kí wọ́n fẹ́ fa wàhálà, ẹ̀yin ẹ gbọ́, ẹ bá ẹ má lù, ẹ sára rárá mú sínú mọ́ ẹ lọ jẹjú mọ́tò ẹ get. Ẹ má bá wọn jà o, a pọ̀ jù wọ́n lọ, a pọ̀, ẹ pọ̀ jù wọ́n lọ. Ẹ bá ti rí èèyàn kan tó fẹ́ fa wàhálà nù wọn, ẹ má lù ú, ẹ kàn bọ̀m̀bá díẹ̀, ẹ sọ lọ́wọ́ sẹ́yìn, ẹ jù ú nu mọ́tò, ẹ sọ lẹ́sẹ̀, ẹ jù ú sínú mọ́tò, ẹ gbé lọ sí mítìnì. Ẹ má sí èsì fún o. Ẹ bá ti wá parí ìpàdé, kẹ ẹ gbé lọ station direct. Ẹ má jẹ́ bá wọn fa wàhálà o. Àwọn kábíyèsí ọba Ghandi èso ń wàhálà o. Ẹ ti ẹ tọ́jú special bus kan tá dání, ẹ̀yin ọgbìn èèyàn gbọ́dọ̀ sí ń belé òun. Ṣé ẹ gbọ́ Mr. Jokoto? Wọ́n ní more than 100 villages that is in Oríire local government want to partake in this new project except Ìkòyí Ilé. Kí ni problem yín? Ẹ Ọlọ́run, irú àwọn èèyàn wà nítorí Ọlọ́run mọ̀ wá gbà wá. Ah, kí ni ṣe yín báyìí? Ẹ mọ̀ sí mi ọ̀tẹ́ ara ń fún mi sí yín ẹ̀yin Ìkòyí o. Ṣé pé bí àwọn ọba kan ti wá jíjà yín, pé àwọn ti wá sọ fún yín pé ẹ má gbà o, ẹ má gbà o, ẹbí ní àwa ò fẹ́ o, àwa ò fẹ́ o, àwa ò fẹ́ rárìn nílùú wa. Àánú yín ló ṣe mí o, ló jẹ́ kí n bá yín dámọ̀ràn. Ẹ̀yin Ìkòyí Ilé, àánú yín ló ṣe mí, ló jẹ́ kí n bá yín dámọ̀ràn. Ọba ti ṣe tán, ọba fẹ́ gbé bọ́dì. Ẹ kú múra àgbàlejò ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ lẹ́ẹ̀kẹta.
أعوذ بالله من الشيطان الرجيم. السلام عليكم.
Ẹ dákun lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ̀ ń lọ Ìkòyí, ẹ wá bọ́ọ̀sì kan dání, empty bọ́ọ̀sì tí ò ní èsì nínú, tí ò lága. Ẹ lè mọ̀ yọ àga rẹ̀ kúò, kọ́ wá jẹ́ àwọn bọ́ọ̀sì tí gíláàsì wọn ò lè róòlù wálẹ̀. Ẹni bá ti ṣe wèrè lójú ọ̀nà, ẹ má wulẹ̀ lùyàn. Ẹ bá fẹ́ lùyàn, ẹ má jọ ju ẹ̀ mọ́rùn lọ. Àrùn kì ní kẹ́ ẹ má lùyàn, kí ẹ má lọ lùyàn kọ́dé pọ́ lọ bùlẹ̀ pápá bọ́ lọ bùlẹ̀ àrùn kì. Ẹ mọ̀ tún máa àrùn kì, ìlú tó máa ń lùyàn tí ò ní ní àpá. Ẹ bá ti wá lù lárùn kì, ẹ dùnú bọ́ọ̀sì. Ẹ junu bọ́ọ̀sì, ẹ lọ sí mítìnì nígbà parí kábẹ́ẹ̀ bá pa mítìnì tán, ẹ lọ jù sọ́dọ̀ àwọn station pé léyìí fẹ́ gbé kí ni ó fẹ́ dà lóru. Wọ́n ní orí local government tí kò ní náà ń bẹnu wọn, Like 100 villagers ni wọ́n support movement tí ọba fẹ́ ṣe. Wáyé tí ẹ̀yin àwa youth tó yẹ kó rí wá ó pé wọ́n tà ń ṣe báyìí. Àwa youth òun ló yẹ kẹ́yẹ́ kọjọ́ wájú wa ó ṣe wá kó ṣe wá kó ọjọ́ wájú wa kó ṣe pàtàkì sí wa. Àwọn bàbá tí ń sọ fún yín pé ẹ má gbà, ẹ má gbọ́, àwọn tí bá tí wọ́n débì kan bá. Ẹ ṣeun, ẹ ṣeun, ah, ẹ ṣeun, ìlọ ti yá, ìlọ ti yá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ìlọ ti yá. Oníbodè Apòmù, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní we are on the way, nothing will happen. Ẹnìkan ní I trust Kábíyèsí Ọba Ghandi, bí ta ní kí gbígbé má gbé ibẹ̀ ní gbé. Ẹ dákun, Mr. Kelani, ẹ bá lè pè wọlé, ẹ bá ń pè sórí ètò kẹ́ ẹ sọ fún wa pé ẹ ti wà lójú ọ̀nà. Ẹ 09078312030 bá gbé call tiyín yá gbé. Ẹni bá lè ẹni gbogbo àwọn tó bá wà ní ojú ọ̀nà táwọn ń tẹ̀lé ọba, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ pè sórí ètò, mo fẹ́ kẹ́ ká máa update àwọn èèyàn online pé pọ̀ kò sí wèrè o, kò sí wàhálà kankan o. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ sọ fáwọn ọ̀dọ́ kò yí kún ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má dá wàhálà lẹ́ o. Ẹ jẹ́ kí ọba Ghandi ó wọlé, kí wọ́n ṣàánú, kí wọ́n kó àánú yẹn bá Ìkòyí náà. Oríire 25 years yẹn ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n tí kí Ìkòyí náà jẹ́ ń bẹ̀. Ẹ má jẹ́ akú sínú òṣì. How many company níbẹ̀ ní Ìkòyí? Àmọ́ tẹ̀ ń ṣe é rèé dé sí. Iléeṣẹ́ mélòó ní bẹ ní Ìkòyí? Bí abáyọ lè ṣe gàrí kúò tó ti ń ṣe gàrí àtẹ̀lùbọ́, àní kájọ fọwọ́sowọ́pọ̀ kí ló lè bá a dá. Wọ́n ti ẹ̀ ní àwọn tí wọ́n ń protest wọn wọ́n tẹ́ẹ̀nì, ẹ má wulẹ̀ lù wọ́n. Àwọn tí wọ́n ń protest wọ́n ní àwọn ọ̀fẹ́, wọ́n bá ti bà wọ́n, ẹ má lù kankan, ẹ má fọwọ́ kàn yàn tó bá ti kọjá ẹ̀ márùn, ẹ má lùyàn lẹ́gba kó bàbà bò ẹ márùn. Èyí bá lè kà ń kónú wọn, ẹ kà ń kó pé èèyàn kì í di ọba lọ́nà. Èmi sì mọ̀ pé tí wọ́n ń ṣe yẹn, ọba àlù wọn ọ̀ràn wọn ń ṣẹ́. Ọba àlù ọba ò lè rán wọn ká máa ṣe wúwo rẹ̀ tí wọ́n ń ṣe yẹn. Ọba òkò yóò kọ́ lọ́ rán wọn, wọ́n ń dá sí ara wọn jẹ́ ni. Ọba kọ́ ló rán wọn, ọba kọ́. Ẹ má jẹ́ atanra wa, kì í ṣe kábíyèsí Ìkòyí. Ọba Ìkòyí èsè yẹn báwọn, ọba Ìkòyí kọ́ ló rán wọn ṣẹ́. Àwọn ni wọ́n ń dá sí ara wọn jẹ́. Bí bá ti wá mú wọn, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ọba Ghandi, ẹ má àwọn ọlọ́pàá gangan mẹ́ta kan, ẹ kankan ẹ sá máa bọ́lẹ̀. Tó bá ti mú wọn, ẹ tó bá ti mú wọn, ẹ máa mú wọn, ẹ máa dè wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ lẹ́, ẹ máa dè wọ́n lọ́wọ́ báyìí lẹ́sẹ̀ lẹ́yìn báyìí, ẹ dè wọ́n lẹ́sẹ̀ kẹ́ ẹ sọ wọ́n kó ẹ̀tẹ́ wà sánlẹ̀ márùn, ẹ kàn sánlẹ̀ márùn pé èyàn rí ọba fín, èyàn di ọba lọ́nà, èmi ló lára yín, ẹ máa sán wọn lọ́rùn. Ẹ bá ti sọ, ẹ má jò lé, ẹ má jò bú o. Ẹ bá ti wá síbẹ̀, ẹ jù sínú mọ́tò tẹ́ ń gbé lọ sí Ìkòyí. Ẹ bá ti wá rí, ẹ bá parí mítìnì, ẹ gbé lọ station, ẹ fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Kò sí ọba níkòyí ni? Ẹjẹ níṣòro o, kò sí ọba níkòyí báyìí? Ọ̀tán ọ̀tán, wọ́n ní kò tún sọba ìmí ọmọ pé ọ̀sọ́ba ń kò yìí.
Ìkòyí ò tí ì ní ọba. Ókè, ó ti padà yé mi o. Ókè, ah, abájọ wọ́n ti ní ìlú tí ò bá ṣe ní olórí, àṣetáàní náà wọ́n jó lórí wọn. Iṣẹ́ àṣetáàní lẹ́rí òun, iṣẹ́ àṣetáàní lẹ́rí òun. Àṣetáàní ló fẹ́ yá àwọn eléyìí lò tí wọ́n fi ní kọ́ mọ́ wọlé. Àwa ò fẹ́, àwa ò fẹ́, àwa ò fẹ́, àwa ò fẹ́ Ghandi. Ẹ fẹ́ Ghandi, ẹ fẹ́ lọ síwájú, ẹ fẹ́ Ghandi, ẹ fẹ́ dàgbàsókè, ẹ fẹ́ Ghandi, ẹ fẹ́ progress nílùú. Kéèyàn lé òun ọ̀fẹ́ ọba Ghandi tọ́lọ́fẹ́ ọba lọ́fẹ́ wá fẹ́ ọba àwo tó ọba fún mi tó lè ṣe ọba àwo inú àwọn tí wọ́n ti inú àwọn ọba tó ti wà kíkẹ́dọ̀ tó dé, èwo ló ṣe nú wọn? Hello, microphone testing. Torí ẹlẹ́ẹ̀fẹ́ ọba Ghandi, àwọn ọba tí wọ́n ti ń bẹ Ghandi ó tó dé, láwọn ọba tí wọ́n ń bá yín nísìn pé ẹ mọ́ gbà, ẹ mọ́ jọ wá àwọn, kí ni wọ́n ṣe fún yín? Kí ni wọ́n ṣe fún yín? Ọlọ́run wá sí ọba tó fẹ́ ògbé ọ̀dà ọba kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè, wọ́n lè dá Ògbómọ̀ṣọ́ nìkan sí pé Ògbómọ̀ṣọ́ táwọn nìkan tí wọn ò ní, wọ́n lè dágbo tí ó dà tí wọ́n fi yín lẹ̀. Ókè, ah, Bábọ̀dé, wọ́n ní kò yí ti yá ṣẹ́ ti múra. Ẹ ṣeun, ẹ kó sínú mọ́tò. Ìkòyí yá, ẹ ṣeun, kò ní bàjẹ́, ẹ ṣeun. Ah, ok, ọba ti kú, ọba ti wà, ọba ti wà, àbọ̀ ẹ̀kú, ọba ti wàjà, ọba kú ní àjà kíni àjàgbó lọ́wọ́ nípa wọn sílẹ̀ nísìnyí nípa ọba ti lọ, ọba Àkòyí ti lọ. Wọ́n ní ọ̀tẹ̀ náà ní òjì ẹtí lọ́ba míì ní Ìkòyí. Kí ló dé? Ẹ̀sìn mi ọ̀tẹ̀, ẹ̀sìn mi ọ̀tẹ̀. Ah, ẹnìkan ní sọ́mọ́ bàbá ńlá yín da ẹ wá àti ń bọ̀. Bàbá bàbá ńlá bàbá rẹ dá ìwọ ọdún wájú ọba mọ́tò ọba Ghandi ẹ̀ rárá ìyá dáwà bí Mansura ìgbà ń pè ọ́. Àwálẹ̀ obìnrin ni. Obìnrin ni, obìnrin sì ni wọ́. Ẹ bá ti mú obìnrin nù wọn, ẹ má lu òun, ẹ kàn ra mò ń náà, ẹ dè lọ́wọ́, ẹ dè lẹ́sẹ̀, ẹ jù ní mọ́tò ni. Yóò dáa fún Jókòtóyè yìí, ẹ sì gòkè lù yín. Wọ́n ní we are ready to accept Ọba Ghandi in our local government today o. No turning back, no going back. Only Ìkòyí can never dictate for us in Oríire. We are ready to move forward by God grace. Ìkòyí yá, ọ̀tán, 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 ọ̀tán. Ẹ má ẹ̀yin Ìkòyí, ẹ má fọwọ́ ara yín bá Ìkòyí jẹ́. Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ gbà ń ọba ọgbà, ẹ jáde sí àwọn tí wọn ọgbà, ẹ máa sán wọn lẹ́mọ̀ọ́rùn ooo. Ṣé ẹ lẹ́mọ̀ọ́rùn ni? Ẹ máa sán wọn ní ẹ̀mọ́rùn ta lọ́rùn yín ń sẹ́, tá ràn yín ń sẹ́, àgbésẹ́ ràn yín. Ẹ má lùyàn o, ìní ẹ lùyàn ẹ̀mọ́rùn ẹ ṣe ẹgbà o. Àwọn tí ń bọ̀ Mọ̀súrà àbí kí ló kọ tiẹ̀, wọ́n ti ń bọ̀, ìwọ́n ti bẹ́ẹ̀ dé tán, wàhálà wọ́n ti ń bọ̀. Sọ fún àwọn yòókù ẹ pé èyí tó bá bá rẹ̀ dánú yín kọ́ bọ́ wájú mọ́tò ọba kátà máa tẹ ká máa lù yín, ẹ̀mọ́nù ní ti dá ká máa lù yín, torí èyí tí ẹ lọ lùjọ́ lọ kú mọ́ lọ́wọ́ bẹ́nu wọn o, tí òrò ń jẹjẹ o. Ọmọ tí mò ń wí o, omi lálẹ́ àná gàrí ló mú sun o. Ẹ má lù yàn lẹ́gbàá o, kọ́ máa kú mọ́, kọ́ máa ní àwọn pààyàn o. Ẹ má lù lẹ́gbàá. Ẹ má lù ú lẹ́gba kọ́ máa kú mọ́ yín lọ, kọ́ máa ní Ọba pààyàn, àwọn èèyàn ọba ti pààyàn rárá rárá. Ẹ mú ẹ jùnú mọ́tò bọ́ọ̀sì tí ò ní AC ni, ẹ má tún fún ní AC. Ẹ yẹ kó ru omu díẹ̀, ẹ gbé lọ tẹ̀sán. Ẹ mú àgbẹ̀ dúró tẹ̀sán bí ẹ gbé lọ Ìbàdàn, Ìyágànkú ni ẹ gbé lọ. Wọ́n lọ́sẹ̀ kan bẹ́ẹ̀ ti tó, ọ̀sẹ̀ kan ti tó. Ẹ ọ̀sẹ̀ kan yẹn kẹ́ máa fún lẹ́wà jẹ, kó má ní epo àti iyọ̀. Ẹ̀hẹ́n, tó bá ti ṣe wá yọ kẹ́kọ̀ọ́ pé èèyàn ò kì í dí àlàáfíà tó pé tẹ̀ ń ṣeun, ẹ fẹ́ máa dá wàhálà lẹ̀ ni. Àwọn nǹkan náà ṣe bẹ́ẹ̀ níjọ́ kan tó bá fẹ́ lọ́tọ́ ní ẹ àwọn ọ̀fẹ́ ọba ẹlẹ́ẹ̀fẹ́ ọba, ọba ń bẹ̀ wá ṣàánú yín. Wọ́n ní kẹ́ ẹ jẹ sàárà ẹni ọjọ́ wọnú sí epo ní ẹmú wà bí iyọ̀ ara ẹ̀rẹ́ o. Ẹ wá ní ìyá àwọn mùsùlùmí ní ìlú rú, àwọn ìmáàmù ní sẹ́ ìmáàmù náà tó lọ bá ìmáàmù náà tó lọ sọ fún ẹ kò yẹ mọ́jẹ wọn wá o. Aláwọn tí wọ́n ń bẹ́ǹdì ọ̀rọ̀ yìí, àwọn nǹkan ni wọ́n ń bẹ́ǹdì ọ̀rọ̀ tó rò fi ń ké. Ọmọ yìí mí ni ẹ o, ó ní bàbá ńlá Gandhi wọn bí dá, wọ́n ti bí dá o. Ìwọ ni kò tún ara ayé ara rẹ ṣe o. Wọ́n ti bí Gandhi dáadáa o, wọ́n ti bí Gandhi dá o. Gandhi ti ráyé wá o, Gandhi ti ráyé wá o. Ìwọ ni kò bẹlẹ́dà rẹ kọ́ lọ́njú wọn náà tó ọba o. Ọba wa Gandhi ti ráyé wá o. Mọ̀nsúrà ìyẹn dáadáa ìwò wọ́n ti bí bámbálà rẹ̀ dá. Orí tí Gandhi ti ṣe tó ti kó bá lu gan ẹ̀ wọ́n náà kọ́ bẹ́lẹ̀ nǹkan lọ́njú wọn náà lápá nú ayé ni. Wọ́n ní nothing will happen. They did the same thing when Baba went to go Iresadu. Baba went there and nothing happened. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Nígbà tí kábíyèsí ń lọ Ìrẹsàdú náà, àwọn náà fẹ́ ṣe èrè àsáwọn àgbàgbàlú wọn ọ̀rọ̀ wọn ń sẹ́. Àwọn náà fẹ́ ṣe èrè, wọn kọ lẹ́tà bú báwọn náà ilé náà ti kọ́ yìí. Ọba sì lọ wọlé, wọ́n ń bọ̀. Ìyẹn dáadáa ìwé lè yẹn dáadáa yìí ò tiẹ̀ ẹni tí mo rí tó pẹlẹbẹ kò tó bẹ́ẹ̀ tó níwájú mọ́tò ọba ẹ kò tó bẹ́ẹ̀. Ẹ wọ́n ti sọ fún yín pé ẹni bá rí ba ẹni tó bàbá rẹ̀ dá kó dúró síwájú mọ́tò ọba. Ẹ ẹni tí wọ́n fẹ́ tó bá bàbá rẹ̀ dá kó dúró síwájú mọ́tò ọba. Olóore lọ́nu ọlọ́nu ọ̀rẹ́gbẹ́rẹ́ fáyé ń tí ẹnu. Ẹ fi lẹ̀ ẹni tí ọba ti lásọ lórúkọ ni ó ní bàbá ọ̀nà kan dà lóru, bàbá rẹ̀ tí ó dà lóru dà, bàbá tiẹ̀ tí ó dà lóru dà o. Ẹ bàbá tiẹ̀ tí ó da ìlú rú dà o. Ìyẹn dáta ìwò Mọ̀ṣúrà, bàbá rẹ̀ tí ó da ìlú rú dà. Àwọn ọmọ àlìjátijàti ọba ní da ìlú, ìlú wo lọ́ba dàrú? Kí ló fi da ìlú rú? Gbogbo ayé sẹ́ ti rí báyìí pé wọ́n ń sá sí ọ́ndà ọ̀rọ̀ ẹ̀sìn ni. Wàláìtàláì, wọ́n fẹ́ ba ìlú jẹ́ mọ́ ọba Ghandi lórí. Ọlọ́run sì ní gbà fún yín. Ẹ fẹ́ kí ọba Ghandi orí ìlú ṣe, Ọlọ́run ní gbà fún yín. Ẹ ti mọ̀ pé ọba yẹn ju gbogbo yín lọ. Ó ju gbogbo àwọn ọba tí ń kó àwọn ọba tí ń kó sí inú náà, wọ́n ti mọ̀ fáwọn náà, àwọn náà wọ́n ti kọ́ yí àwọn ò lè ṣe nǹkan kan fún yín. Kí ọba tó jẹ kí ni wọ́n, àwọn ọba tí wọ́n tẹ̀yìn hùn láwọn ọba kéékèèké, àwọn ọba tí gbogbo ìlú wọn ò ju apàké lọ, tí ò kojú apàké káláyà apàké tara. Àwọn ìlú mi ń bẹ gbogbo ẹ̀ ojú di abẹ̀bẹ̀ lọ, tí wọ́n wá ń bá yín, tí wọ́n ń kó sí inú, kí ni wọ́n ṣe fún yín? Àánú yín lọ́kàn ṣe èmi kálẹ̀ mi lọ́ba Ghandi ni ṣebí abẹ́káyé yín ọ̀dà ni alẹ́kùnrin yín náà ọjọ́ yẹn moving train ní kó ṣe kéde kan, kò sí wàhálà.
Àmọ́ ọba tọ́lọ́run bá ránṣẹ́ ni tí ó sì jẹ. So kí wá ṣerú ẹ̀yìn èèrà yìí, ẹ̀yin ọ̀sínwín ọ̀sínwín ọmọ yìí lẹ́wàá di ọba lọ́wọ́. Ọba kò yí kú, ọ̀tẹ̀lẹ̀ fi rí ọba yàn, ọ̀tẹ̀ ní. Ọ̀tẹ̀ ó ní ò jẹ́ kẹ́ rí ọba yẹn ní kò yíwì náà. Sólósó ni Mọ̀nsúrà ókè à ẹ̀jẹ̀ fọ̀rọ̀ jẹ̀lẹ̀ òde kò lè lọ́pọlọ. Ẹ fọ̀rọ̀ jẹ̀ síbì kan, ẹ fọ̀rọ̀ jẹ̀ síbì kan. Ọmọ pólósó ni ìmọ̀, ẹ má bínú, àwọn ìmọ̀ pólósó, àwọn olóṣò ni mo wá lọ́pọlọ ń gbà míì. Ohun ṣe wá ní ọpọlọ báyìí tọ́wá ń bú odidi ọba, odidi ọba lọ́wọ́ ń bú. Ẹ̀yin wo lẹ wà ní ààfin? Bó ló ṣe ń lọ láàfin? Báwo ló ṣe ń lọ láàfin? Àwọn ni mo lè pe o. Ṣé ẹ ti gbéra? Mo ń wá àwọn tí mo fẹ́ pè pé ṣé ẹ ti gbéra? Ẹni bá wà ní palace, ẹ dákun kó pè mí, tó wà lórí ìlà yìí, tó bá wà lórí live, tó wà tó wà pẹ̀lú ọba tẹ́jọ́ ń lọ, ẹ jẹ́ mọ movement yín ká lè mọ̀ pé àwọn ò lé o. Ẹ̀yin wo lẹ wà pẹ̀lú ọba? Ẹ̀yin wo lẹ ń lọ sí Ìkòyí? Ẹ jẹ́ á mọ̀ yín. Ẹ jẹ́ ká pe inú àwọn tí wọ́n lọ Ìkòyí. Hello, hello.
Ẹ kú ètò, ṣé ẹ ti parí ètò ni?
A wà lórí ètò. Bó ibo lẹ́wà báyìí, bó ní? A wà lórí ètò, bó lẹ́wà báyìí?
A wà láàfin bá ẹ, mo rí pé ti bẹ̀rẹ̀ tó bí 30 minutes.
Bẹ́ẹ̀ ni, ṣé ìbẹ̀rẹ̀ la pè yín sí báyìí? Mo fẹ́ kẹ́ ẹ báwọn èèyàn sọ̀rọ̀ láàfin pé kí ní ṣẹlẹ̀ láàfin. Ẹ báwọn èèyàn sọ̀rọ̀ lórí ètò báyìí pé kí ní bó ní ṣé tó ń tò.
Ẹ jẹ́ ń gbé fún PRO kó bá wọn sọ̀rọ̀, kó bá wọn èèyàn sọ̀rọ̀ wọn náà. Àwọn láwọn wà lórí ètò báyìí.
Ẹ̀hẹ́, bó ṣe nǹkan ẹ dákun, ààfin lẹ́wà bí?
Bẹ́ẹ̀ ni.
Bó o ní ṣe tó ń tó àwọn wọn làwọn kò ní kẹ́ má wà ń gbọ́, ṣé bó ṣe ti padà lé ní àbí lílọ náà ni?
Alákọ̀ọ́kọ́, mo kí gbogbo àwọn èèyàn káàárọ̀, ẹ̀yin bàbá àti màmá mi, pé ẹ káàárọ̀.
À ń gbọ́ o.
Ojúlówó ọmọ kò balẹ̀ pé kò sí ìyọnu kankan ní ààfin.
Tọ́, adúpẹ́.
Kò sì sí ìyọnu kankan ní Ògbómọ̀ṣọ́.
Adúpẹ́.
Torí pé tá a bá wà nínú ààfin lọ́wọ́lọ́wọ́ báyìí, a bí oríṣiríṣi mọ́tò ló wà ń bẹ́ẹ̀, ọlọ́kadà gan dó wa wà wá ni àwọn èèyàn à ń retí kábíyèsí kí wọ́n jáde síta.
Tọ́ tọ́ tọ́.
Àjò náà tí mo sì mọ̀ pé láyọ̀ tá à ń lọ náà lápadà, kò ní sí ìyọnu kankan.
Àmín.
Àwa pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò lájọ wà níbí bíi.
Tọ́.
Mo nígbàgbọ́ pé kò ní sí ìyọnu kankan.
Àdúpẹ́, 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 ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́, òun la gbọ́ láti ààfin Ògbómọ̀ṣọ́, òun la gbọ́ yẹn. Ẹ ká tó pe ẹnìkan sí i, ká tó pe ẹnìkan sí i, ká tó pe ẹ, òun la gbọ́ yẹn. Ẹ òun la gbọ́ yẹn láti ààfin. Bàbá sọ wípé kò sí wàhálà o, àwọn ọlọ́kadà dúró gangan gan láyìí, àwọn onímọ́tò náà dúró wọ́n pọ̀ lọ. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sìn àwọn ní Ààbò, àwọn aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò làwọn náà dúró níjà sí pé Ìkòyí, ẹ máa kú múra àlejò Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Ẹ kú àmójúbà wọn. Bàbá ń bọ̀ lọ́nà, ẹ máa retí bàbá. Bàbá dé tán, bàbá dé tán, bàbá dé tán, bàbá dé tán, bàbá dé tán. Màá ṣe fídíò kọ̀ pẹ̀lẹ́ nìkan nísìn tí wọ́n fi hàn wá bí gbogbo ẹ ṣe wà. Kẹ́lì mọ̀ pé kì í ṣeré. A fẹ́ mọ bó ṣe ń lọ. Mo fẹ́ wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́hùn. Ẹ̀hẹ́n, ṣe rí fídíò rẹ o? Ẹ̀hẹ́n, gbogbo ẹ wo fídíò, fídíò ààfin lẹ̀ ń wò yẹn. Ẹ bá mi sọ gbogbo fídíò yẹn, ẹ bá mi sọ gbogbo àwọn mọ́tò. Ẹ ti rí ààfin nu. Ẹ rí, ẹ wo èrò, ẹ wo èrò, ẹ wo èrò rẹpẹtẹ, ẹ wo èrò, ẹ wo èrò, ẹ wo nǹkan, ẹ wo èrò. Ṣé ẹ ń rí èrò? Ṣé ẹ rí èrò?
Àwọn.
Adúpẹ́, ẹ ṣeun. Ìtí mo fẹ́ kẹ́ ẹ wò náà nù. Ẹnìkan ní wàhálà wà ní ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìkòyí báyìí. Ẹ fọkànbalẹ̀, kò ní sí wàhálà. Kò ní sí wàhálà, ẹ fọkànbalẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Kò ní sí problem. Ẹ fi ọkàn balẹ̀, ẹ̀yin tiwa, ẹ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Á tún wáyàn kan pè láìpẹ́ yìí, á tún wáyàn kan pè ẹ nísìnyí tí wọ́n fún wa ní update nípa bó ṣe ń lọ ní ààfin Ṣọ̀ún Alábí Noah. Á tún wáyàn kan pẹ̀lú ààfin, ẹ ṣe sùúrù o. Tí wọ́n tún fún wa ní update ká lè mọ̀ pé ẹ má wọ̀rí àpẹni tí ó ṣe tí ó kiri dáadáa. Kámẹ́rà ni ẹni ò dáa. Á pè àwọn tí kámẹ́rà wọn clear tí wọ́n di á rí i pé kò sí problem ní ààfin. Àwọn mọ́tò ti pọ̀ tí ń bọ̀ ní Ìkòyí. Àwa tá a wà ní àwọn èèyàn pọ̀. Allah Akbar. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ẹ bá máa mi share program yẹn, dákun, ẹ share program yẹn. Aago 11 Bàbá sì wà láàfin, bàbá máa gbéra láìpẹ́ yìí. Bàbá ó gbéra láìpẹ́ yìí, insha Allah. Àwọn kan ti wà ní ọ̀nà Ìkòyí báyìí, Mr. Bukola, ẹ máa ní sọ́pọ̀ yìí. Àwọn náà tí wọ́n ti wà láàfin tí wọ́n ti ń fẹ́ gbéra. Ẹ mo ti a ti rí update láti ààfin wípé wọ́n ti fẹ́ gbéra, wọ́n ti fẹ́ gbéra. Wọ́n ti fẹ́ gbé bọ́dì ní ààfin. So ẹ̀yin kò yẹ máa múra lẹ̀ o, ẹ̀yin kò yẹ máa múra kalẹ̀ o. Ẹ̀yin kò yẹ máa múra kalẹ̀ o. Ààfin ti kún bàbí tí ọba wa Ghandi sì ń lọ sí. Mo kàn fẹ́ kẹ́yìn tẹ ẹ̀yin èèyàn wa kẹ́ẹ̀kan ní mo kàn fẹ́ fún ní kẹ́ẹ̀kan mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ráǹtì lórí kinní yẹn, ariwo ọjà lásán òun ni wọ́n ń pa. Ariwo lásán ni, ariwo ọjà, ariwo ọjà ni o. Ẹnìkankan ò tó bẹ́ẹ̀ tí ó di ọba lọ́wọ́ o. Ẹnìkankan ò tó bẹ́ẹ̀ tí ó di ọba lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, kò sẹ́nìkankan tó lè ní kí ọba ọmọ kọjá. Gbogbo àwa tí a bá wá ń lọ, ká ṣe kí ni? Ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dáadáa. Wọ́n ní àwọn ọmọ ọ̀daràn yẹn ti wà lójú ọ̀nà láti dí wa lọ́wọ́, ṣùgbọ́n a sọ fún wọn pé ọba ló nílùú, ọba ló nílẹ̀, kò dẹ̀ sí ọba níkòyí. Ọba Ghandi, ọba tó jẹ́, tún wá sọ fún wa pé kí á kí kíkájọ ṣe gbogbo ẹ̀ pátá kó lè bá a dá. Ṣùgbọ́n ẹ̀yin nǹkan tún sọ pé tọ̀ àwọn nǹkan ti gbé owó fún yín, ẹ wá ń ṣe èrè mọ́ Ọlọ́run lọ́wọ́. Àkọ́dà gbogbo ẹ ti set báyìí. Mo ti rí fídíò kan, gbogbo ẹ ti set, ó ti set o, ìlọ ti yá. Ìlọ ti ń yá lọ sípò yìí. Òun ni mò ń sọ fún wa wípé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kọjá ọ̀rọ̀ imamship, ó kọjá ọ̀rọ̀ imamship o. Àwọn ẹni yìí ò fẹ́ kí ọba Ghandi ó ní àṣeyọrí kankan. Oh, àwọn èèyàn gbọ́ mi yé. Àwọn èèyàn yìí, wọn ò fẹ́ ìlọsíwájú fún Ògbómọ̀ṣọ́ entirely. Ìmọ̀ ara tiwọn nìkan ni wọ́n ń ṣe. Ìmọ̀ ara wọn tiwọn nìkan òun ni wọ́n fẹ́. A sì ní wòran, a ní gbà kó rí bẹ́ẹ̀. Ẹ a ní gbà kó rí bẹ́ẹ̀, a ní gbà kó rí bẹ́ẹ̀. A ní gbà kó rí bẹ́ẹ̀. Mò ń wo àwọn update ni o. Mò ń wo update ni o. Update ni mò ń wò báyìí. I'm checking update. Update ni mò ń check kí n fáwọn èèyàn wa ní full details kí n tó kí n máa pọ̀ kù ní live yìí.
Torí iná fẹ́ lọ bá wọn ní Ìkòyí. Mo fẹ́ lọ bá wọn ní Ìkòyí. Ẹ̀hẹ́. Ẹ dákun. Ẹ̀hẹ́. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Pálásì lẹ́wà sà. Bàbá ti jáde o, ṣé ń gbọ́ kábíyèsí? Bàbá ti jáde o. Ẹ bá ń gbé sí fídíò. Ẹ jẹ́ a máa rí pálásì ní láìfù. Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí? Láìfù láwà sà, ẹ̀hẹ́, ẹ wèrò. Ẹ̀hẹ́. Ọba ti ṣe tán o. Ẹ ṣeun. Ẹ̀hẹ́n. Ẹ bá ń fi èrò hàn àwọn èèyàn. Ẹ̀hẹ́n. Ẹ ṣeun. Ẹ nẹ́tíwọ́ọ̀kì yẹn olóṣè bẹ́ẹ̀, nẹ́tíwọ́ọ̀kì ni. Tó ẹ ṣe rí báyìí, bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè tí ń lọ sí Ìkòyí pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n ti ń lọ sí Ìkòyí báyìí. Wọ́n ti gbéra, wọ́n ń bọ̀ ní Ìkòyí. Ẹ̀yìn Ìkòyí, tá bá dúró sójú ọ̀nà, ẹ kúrò níwájú mọ́tò ọba. Ẹ má jẹ́ kí ọba ó jẹ yín máyé. Ntí kó wá sì fẹ́ sí láyé kù. Àmọ́ èmi mọ̀ pé kò sí ẹni tó kú babalábabalúkú babaláku ẹnìkan dánú yín tí ó dùn wájú mọ́tò ọba o. Àbẹni tí ọba fi ẹ̀wọ̀n jura. Torí bàbá kábíyèsí Ọba Ghandi Ọláoyè Afọlábí, wọ́n ní access láti wá sí Ìkòyí. So àwa ní constitution kan tẹ́lẹ̀ fún wa, àbí constitution kan náà ń pè é, constitution kan tẹ́lẹ̀ fún wa pé ọba Ṣọ̀ún ò lè wá sí Ìkòyí. Àjọ ní Ìkòyí ní ara Ògbómọ̀ṣọ́ ní Ìkòyí ń bẹ. Ẹ gbọ́, ara Ògbómọ̀ṣọ́ ó ní Ìkòyí wà. So èyí tẹ́ bá sọ fún wa nù yín pé torí náà ọba ò lè wọ̀ Ìkòyí, a fẹ́ mọ̀. A fẹ́ mọ̀. So ẹ lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ kí ọba wa ṣe ìlú, ẹ̀kọ́ bó ṣe lù pẹ̀lú ògùn Ọlọ́run. A lọ join wọn ní live tí a jọ mọ́ ẹ̀ tá a jọ mọ́ bó ti ń lọ tó bá di ọ̀la àbí lẹ́ni pẹ̀lú ògùn Ọlọ́run, A wà á tún fún yín ní update bí ó bá ṣe ń lọ. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàmọ́.
Bá wa dárúkọ yín fún
Èmi ní Azeez Babatunde, mọ́gàjí ìdílé Adégún ní ìlú Ìkòyí Ilé.
A rí ọ̀gọ̀rọ̀ èrò láàrin ìlú. A rí ọ̀gọ̀rọ̀ èrò láàrin ìlú. Wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ẹ dákun, kí ni ó ṣokùnfà ẹ̀hónú yìí?
Ẹ̀hónú tí wọ́n ṣe ni pé a gbọ́ pé ọba Ghandi ó lóun fẹ́ wá sí Ìkòyí, léyìí tó jẹ́ pé àìsí aláṣepọ̀ àkànjọmúlé fi wa ni, torí àwa Olúgbọ́n, Àrẹ̀sà, Òǹkòyí àtòǹkẹ́tù ní lájọ sẹ̀ láti Ilé Ifẹ̀ láì ti ṣẹ̀ wá, kò sí òun bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé ká dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ́ ọ̀tán ni.
Ìbéèrè ẹlẹ́kẹta bàbá, kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ tẹ́ sọ wípé ọba Ghandi ń bọ̀, wípé ó lóun fẹ́ wá sí ìlú Ìkòyí ilé, kí ni èròǹgbà yín lórí ẹ̀?
Èròǹgbà wa ni
Ẹ gbà pé
Èròǹgbà wa ni pé ọba Ghandi tó lóun wá sí Ìkòyí, àjọ ní àṣepọ̀ dépò dé pé èyí pé local government tá a ní gan, Ọ̀yọ́ la ti jọ pín, tá a sì pín gún, tá a pín èèyàn ibẹ̀ nínú tá a pín èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́, tá a pín igbó ibẹ̀ láti gba local government. Kò sí àṣepọ̀ pẹ̀lú wa. Àwa tá a jọ láṣepọ̀, Olúgbọ́n, Àrẹ̀sà àtòǹkòyí lájọ ṣàṣepọ̀. Kì í ṣe pé àwa láṣepọ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé gan bàbá, náà jà máa rí yín pẹ́.
Àmín.
Ẹ ṣé gan. Ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé bàbá.
Èmi ni Sálẹ̀ Àyìndé, ìdílé Adégún,
Ní ìlú
Ìkòyí Ilé.
A rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nílùú Ìkòyí Ilé tí wọ́n jáde, tí wọ́n fi ẹ̀hónú hàn. Ẹ dákun, kí ni ó ṣokùnfà ẹ̀hónú yìí ní ṣókí?
Ghandi tó lòun ń bọ̀ wá, a sì sọ fún pé kọ́mọ̀ tí wà àti ìlọ́ba, kó jẹ́ ká lọ́ba, ọba pẹ̀lú ọba ní gbara wọn lálejò.
So lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ, kí ni èròǹgbà yín lórí rẹ̀?
Èròǹgbà ni kó jẹ́ kí ọba ó dé. Ọba ló lè gbà lálejò. Ọba sàǹdálẹ̀ wa mu.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Bàbá, ẹ bá dárúkọ yín fún ará ilé.
Orúkọ mi ni Jimoh Bello, ìdílé Adésìtẹ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè tá a ti béèrè lọ àwọn yòókù látẹ̀kọ̀, ẹ jọ̀wọ́, a rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ ènìyàn nílùú Ìkòyí Ilé tí wọ́n jáde, especially àwọn ọ̀dọ́, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ẹ dákun, kí ni ẹ̀hónú wọn dálé lórí?
Ẹ̀hónú wa ó dá sí pé àti ìlọba, ọba ní sì gbàlejò ọba, ọkàn wa fẹ́ fi da ìlú yìí rú fún wa ni.
A sì fẹ́ bẹ́ẹ̀, wọ́n wá dà lórí ìlú fún wa. Láti kọ àwọn oríṣiríṣi ìwé tá a há fún wọn. Yorùbá wa gbà o, àti pé fúnra ìjọba wọ́n máa mọ̀ wọ́n fẹ́ jẹ wáyà àṣìlè gbà. Wípé àti ẹ̀mí kọ́lẹ́sẹ̀ kankan pẹ̀lú wọn rárá. Local government pawápọ̀ lóòótọ́, pawápọ̀ ní lóòótọ́, àmọ́ wọn mọ̀ gbagba local government yà ti gbà tán kó tó fún Oníkòyí ní ìpínlẹ̀ tiẹ̀ láti pẹ́ bàtẹ́ dédógún ní ìpínlẹ̀ wa. Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ kan àṣìjọ ṣàṣepọ̀ kan tèmi. Ogun tá a sì pín ní local government Ọ̀yọ́ láti yá wa, kì í sì pọ̀ sórí o, kì í sì pọ̀ sórí fi wa. Nígbà pé abẹ́jọba wọ́n ràn wá lọ́wọ́ kan má jẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ wá. Torí ìjọba wá bí o, ìjọba wá bí o, wàhálà ní ọjà sí o. Torí pé agbára wo ní ká àwọn ọmọ o. Ìjọba lè lágbára o, àmọ́ agbára Ọlọ́run ló ju gbogbo ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá. Ní ìbéèrè ìkànnì, ẹ jọ̀ọ́ bàbá, kí ni ẹ lè bá wa ṣàlàyé díẹ̀ ní àjọṣepọ̀ tó wà láàrin ìlú Ìkòyí Ilé àti Ògbómọ̀ṣọ́?
Kò sí àṣepọ̀ kan local government tó kọ́ lọ́pàá sóò yìí gan àwọn ọ̀gbà pé sóò kan bẹ. Tó kọ́ àdá wà ní Ọ̀yọ́ wà, wá wà ní àwa náà wà ní. Tó ti yé yín, àdá wà ní Ọ̀yọ́ wà, àwa náà sì wà láti dáadáa wà bá ti ṣe mọ́ nìyẹn.
Ẹ dákun, ẹ tún bá dárúkọ yín fún àlàyé lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Azeez Babátúndé Àlàó, Mọ́gàjí ìdílé Adégún family.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ìtàn ráńpẹ́ lórí Ìkòyí Ilé gangan ní ṣókí.
Ìkòyí Ilé ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Ìkòyí Ilé ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó yẹ pé Ilé Ifẹ̀ láti wáyé àyín pẹ̀lú àwọn Aláàfin Olúgbọ́n Àrẹ̀sà tó ń kòyí ọmọ bàbá jọ ni wá. Àwọn tá a jọ wà ní Àtọ́npẹ́tù, àwọn tá a jọ wà ní àrọ́wọ́tó ara wa nù. Jẹgbẹ́sí lọ́bọ̀ ń kòyí ńgbà náà.
Orí local government tá à ń sọ yìí gangan, báwo ni ó ṣe ṣẹ̀ wá gan-an?
Ó ṣe ṣẹ̀ wá orí local government yìí, nígbà táwọn Ọ̀yọ́ tí jọ ń ṣe àṣepọ̀ àtàjọ ṣe local government náà lẹ́yìn ọ̀kan náà làjọ ń lò. Nígbà wọ́n sì create local government látọ̀yọ́ lẹ́yìn wọ́n láti pín láti create local government. Gbogbo dúkìá tó wà nílé ìgbìmọ̀ nílé ìjọba secretary council Ọ̀yọ́, àjọpín ni, àga ní tébù ní pẹ̀lú àwọn èèyàn abẹ̀ àjọpín ìbú wáyé sílẹ̀ yìí. Àgbà council lọ́dọ̀ ẹnì kankan. Kódà ńgbà náà gan-an àwọn wọ́n propose yìí pé àwọn kan sọ pé ká máa jẹ́ àjùmọ̀ṣe local government. Àjá àwọn ẹnìkan ọjọ́ ṣe oríire local government ni.
Ìbéèrè last question, sir, bàbá. Kí ni lágbà tí local government, orí local government ẹ̀ ń sọ èyí tó ti bẹ̀rẹ̀, kí ni àǹfààní tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àbí Ògbómọ̀ṣọ́ entirely tí wọ́n ti ṣe fún orí local government àbí tí wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Kò sí àǹfààní kankan nígbà tá àjọ wà papọ̀. Kò sí àǹfààní kankan tí Ògbómọ̀ṣọ́ ṣe ní àyè nígbà tí ilẹ̀ wọn ò dé yìí láti odò ọba tí dédógó ìpẹ́bà oríire iná wọn ń pè lóríire ìgbóǹkó ìlú ni.
Ọ̀rọ̀ sóní ọ̀nà sọ nìyẹn bàbá. Ṣé inú yín sì dùn sí kọ́ máa lọ bẹ́ẹ̀ ni àbẹ́ béèrè lọ́wọ́ ìjọba pé ká jọ kán bá yín?
Ọ̀rọ̀ sóònù ọ̀sọ́nù yìí, inú wa ò dùn sí àgbà àwọ̀ ọ̀gbà pé sóònù kan bẹ̀ tó ráwà nìkan kí wọ́n ṣe sóònù fún àwọn míì tí wọ́n ṣe sóònù fún òlò bí àwọn tí ń lò wọn bí wọ́n ti ń lò ní àyín. Àwọ̀ ọ̀fẹ́ ká máa sóònù kan wà mọ́.
Láti ìgbà wọn jẹ ti zone ọ̀hún, kí láǹfààní tá a jẹ látọdún tí zone yẹn ti ń bẹ? Kí láǹfààní tí ìlú Ìkòyí jẹ tó wá láti ara zone yẹn, bóyá láti state ni, bóyá láti federal ni? Gbogbo tí wọ́n bá láwọn fún ìlú Ìkòyí, àwọn náà ni wọ́n ra bàbí rẹ̀.
Alága àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ní oríire, ǹjẹ́ ìbáṣepọ̀ bẹ láàrin òun àti àwọn Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ ní sọ̀rọ̀?
Alága.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá.
Àgbàlejò! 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 Ọba nígbàlejò ọba.
Ẹni wọ́n gbàlejò Ghandi.
Àgbàlejò! Ẹ̀yà bisimilá ló kọjá. Ọ̀yá.
Àwọn ọ̀gbá o.
Àwọn wá fẹ́ ọmọ wa o.
Àwa ò fẹ́ o.
Àwọn ò fẹ́ o, àwọn ò gbà.
We no go gree o, we no go gree. We no go gree.
We no go gree o, we no go gree. Ghandi visitor, we no go gree.
We no go gree o, we no go gree. Ghandi visitor, we no go gree. We no go gree o, we no go gree.
Ghandi visitor, we no go gree. We no go gree o, we no go gree. Ghandi visitor, we no go gree. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àfẹ́. Àwa ò fẹ́ o. Àwa ò fẹ́ o. We no go gree o. We no go gree. Ghandi visitor, we no go gree. Hey, we no go gree o. We no go gree. Ghandi visitor, we no go gree. We no go gree. Hey, Ghandi visitor, we no go gree. We no go gree o. We no go gree. Ghandi visitor, we no go gree. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kí Ghandi wọnú ìlú Ìkòyí wá.
Olè. Olè nílẹ̀ bàbá àwọn ní ilẹ̀ ní ìbọn fún wèrè.
Gandhi Gandhi, you no go gree Gandhi Gandhi. Yóò dílé bàbá wa gbé.
We no go gree o, we no go gree. Ghandi.
Ẹ ho.
We no go gree.
You no go gree o, you no go gree.
Ẹ má lọ station, ẹ má lọ station. No, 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 no.
Àwọn kúrò wa, àwọn wà wà wá, àwọn oníwà wọn lọ́mọ. Àti fún wọn lẹ́tà. Gbogbo yẹn já lọ. Ọmọ tẹ̀lé wa. Gbogbo yẹn ọjà lùkù lọ́wọ́.
Onílé.
Ní pé àgbà wọn lálejò ń kó yí o.
Àgbàlejò.
Àgbà wọn lálejò ń kó yí o.
Àgbàlejò.
Ṣé lóòtú gàdí kò yí o?
Àgbàlejò. Àgbàlejò. Àgbàlejò.
No gree. Hey, Gandhi visitor, we no go gree. We no go gree o, we no go gree. Gandhi visitor, we no go gree. We no go gree o, we no go gree. Hey, Gandhi.
Agree. Àgbàlejò Ghandi ìlú Ìkòyí o. Gbogbo Ìkòyí lẹ́lẹ́pàpọ̀ àgbàlejò Ghandi.
Àgbàlejò.
Ẹ kìlọ̀ fún Tẹ́jú kó má bá Ìkòyí jẹ́.
Wọnú ìlú Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ẹ kìlọ̀ fún Tẹ́jú kó má bá Ìkòyí jẹ́.
Gíga ni wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni wọnú kò yí wá. Àwa ò fẹ́ o.
Àwọn ògbàlejò Ghandi nílùú Ìkòyí. Tani?
Sunday, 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 Sunday.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá.
Ọba nígbàlejò ọba ọ̀fẹ́ Ghandi ìlú Ìkòyí.
Àwa ò jẹ́ kò ní bóyá ní gọ́ọ̀dù. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Gíga ni owó ọ̀nù kò yí wá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ síláàpù kí ara wà bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó síláàpù náà lọ́wọ́ sí.
Ẹ̀wà ń ta ẹ̀wà fẹ́ mọ̀. Ẹlòmí ò nǹkan ò yẹ́ lòmí. Nǹkan ò yẹ́ lòmí ẹ̀fẹ̀ ní gbogbo nǹkan náà nìjà ni.
Ọba nígbàlejò ọba.
Àwọn ọ̀fẹ́, àwọn ọ̀fẹ́, àwọn ọ̀fẹ́, àwọn ọ̀gbà, àwọn ọ̀fẹ́, àwọn ọ̀gbà. Ọba ìyàwó. Ọlọ́ọ̀fẹ́, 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 ọ̀gbà. Ọba ti yó ti yánu. Ọba ti yó ti yá.
Àgbà ẹ sún síwájú àgbà. Aláàgbà. Àgbà kí Ghandi wọ̀ ní Ìkòyí o.
Kí ló wá níjọba àbílẹ̀ oríire ti wá? Àwọn ọ̀fẹ́ láti àwọn ọ̀fẹ́ ọba ìyọnu àwọn ọ̀fẹ́ káàdì.
Aláàfẹ́ Ghandi.
Aláàfẹ́ káàdì.
Aláàfẹ́ ọba ìyọjú ọba ìyọjú àwọn ọ̀fẹ́.
Ìjọba àbílẹ̀ oríire àwọn ọ̀fẹ́ káàdì. Ẹ̀yọ́ jẹkújẹ. Ẹ̀yọ́ jẹkújẹ àwọn ọ̀fẹ́ káàdì. Ìjọba àbílẹ̀ oríire àwọn ọ̀fẹ́ káàdì. Àwọn ìjọba àlekò yìí àwọn ìjọba òun rè wọ́n.
Oníkòyí ga jù wọ́n lọ.
Òkè gájòkè.
Oníkòyí ga jù wọ́n lọ.
Òkè gájòkè.
Oníkòyí ga jù wọ́n lọ.
Òkè gájòkè.
Oníkòyí ga jù wọ́n lọ.
Àwọn ọ̀fẹ́ o, àwọn ọ̀gbà o. Àwọn ọ̀gbà gíga ni wọ́n.
Olúkòyí wá.
Ọlọ́ọ̀fẹ́ gíga ni wọ́n lù.
Àwọn
Òkè kájọkè.
Oníkòyí ga jù wọ́n lọ.
Òkè kájọkè. Oníkòyí ga jù wọ́n lọ. Òkè kájọkè. Oníkòyí ga jù wọ́n lọ.
Òkè gájòkè.
Oníkòyí ga jù wọ́n lọ. Oníkòyí ga jù wọ́n lọ. Òkè kájọkè. Oníkòyí ga jù wọ́n lọ. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ni òwò ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ni òwò ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ni òwò ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ni òwò ọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà.
Ìkòyí ẹsẹ̀ la bàbá rẹ̀.
Kíkà ni yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o.
Bá wa share ẹ, bá wa like ẹ.
Ẹ̀dá di wọ̀nù kò yí wá.
Ìkòyí ilé la wà.
Yes, Ìkòyí ilé la wà.
Fún protest fún àfẹ́ kí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta wọn láwọn ò bá láyè láti wá sínú Ìkòyí.
Ọba nígbà
Náà ni àwọn youth, àwọn ọ̀dọ́ náà ni wọ́n ṣe protest yìí.
Bàbá yà àti ìlú
Ẹ máa bá mi share, máa bá mi like ẹ̀.
Kìlọ̀ fún Ghandi kó má wọ̀.
Máa bá mi share, máa bá mi like ẹ̀.
Arúgbó lọ tún lu rẹ̀ Kó lọ tún tìlú díẹ̀ tó inú àti dàrú.
Share, máa bá mi like ẹ̀.
Kó lọ tún tó àfẹ́ Ghandi kò ní. Ìkòyí lè ṣe lẹ́ bàbá rẹ̀. Ìkòyí ṣe lẹ́ bàbá rẹ̀. Àgbàlejò Ghandi. Ọba nígbà àgbàlejò ọba àfẹ́.
Kò yí wá.
Àfẹ́.
Àwa ò fẹ́ o.
Àfẹ́.
Kíkà ni wọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o. Àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o. Àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o. Àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Àwa ò fẹ́ o. Àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Say no to Ghandi ní Ìkòyí town. Say no to Gandhi. Ìkòyí ilé. We don't want Ọba Ghandi as our visitor. We don't want Ọba Ghandi ní Ìkòyí ilé. We don't want àfẹ́, àwa ò fẹ́ o. Àwa ò gbà. Kíkà ni wọ̀nù kò yí wá. Say no to Ghandi ní Ìkòyí ilé town. Say no to Ghandi ní Ìkòyí ilé.
Oríire local government say no to Ghandi. Oríire local government say no to Ghandi.
Àgbà Ghandi láàyè.
Àwa ò gbà.
Àgbà Ghandi láàyè.
Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú ìlú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà. Kíkà ní wọnú kò yí wá. Àwa ò fẹ́ o.
Àgbà ẹ sún síwájú àgbà. Aláàgbà. Àgbà kíkà ní wọ̀lú kò yó.
Kí ló wá níjọba àbílẹ̀ oríire tiwa? Àwọn ọ̀fẹ́ láti àwọn ọ̀fẹ́ ọba yọdún, àwọn ọ̀fẹ́ káàdì.
Aláàfẹ́ Ghandi.
Aláàfẹ́ káàdì.
Aláàfẹ́ ọba yọjú, ọba yọjú, àwọn ọ̀fẹ́.
Ìjọba àbílẹ̀ oríire, àwọn ọ̀fẹ́ káàdì. Ẹ̀yọ́ jẹkújẹ. Ẹ̀yọ́ jẹkújẹ, àwọn ọ̀fẹ́ káàdì. Ìjọba àbílẹ̀ oríire, àwọn ọ̀fẹ́ káàdì. Àwọn ìjọba àlejò yìí, àwọn ìjọba òun lọ. Àwọn ọ̀fẹ́ ẹ̀fẹ́ nìkan, àwọn ọ̀fẹ́ o, àwọn
Ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé ọ̀hún.
Èmi ni Sálẹ̀ Àyìndé, ìdílé Adégún, Ìkòyí Ilé.
A rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nílùú Ìkòyí Ilé tí wọ́n jáde, tí wọ́n fi ẹ̀hónú hàn. Ẹ dákun, kí ni ó ṣokùnfà ẹ̀hónú yìí ní ṣókí?
Ghandi tó lòun ń bọ̀ wá, a sì sọ fún pé kọ́mọ̀ tí wà àti ìlọ́ba, kó jẹ́ ká lọ́ba, ọba pẹ̀lú ọba ní gbara wọn lálejò.
So lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ, kí ni èròǹgbà yẹn lórí rẹ̀?
Èròǹgbà ni kó jẹ́ kí ọba ó dé. Ọba ló lè gbà lálejò. Ọba sàǹdálẹ̀ wa mu.
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Bàbá, ẹ bá dárúkọ yín fún ara lé.
Orúkọ mi ni Jimoh Bello, ìdílé Adésìtẹ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè tá a ti béèrè lọ àwọn yòókù látẹ̀kọ̀, ẹ jọ̀wọ́, a rí ọ̀pọ̀lọpọ̀ gòrò ènìyàn nílùú Ìkòyí Ilé tí wọ́n jáde, especially àwọn ọ̀dọ́, tí wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ẹ dákun, kí ni ẹ̀hónú wọn dálé lórí?
Ẹ̀hónú wa ó dá sí pé àti ìlọba, ọba ní sì gbàlejò ọba, ọkàn wa fẹ́ fi da ìlú yìí rú fún wa ni. A sì fẹ́ bẹ́ẹ̀, wọ́n wá dà ìlú yìí rú fún wa láti kọ àwọn oríṣiríṣi ìwé tá a há fún wọn. Tí ọba wa gbà o, àti pé fúnra ìjọba wọ́n máa mọ̀ ọ̀fẹ́ ìjọba yà á sì ní gbà pé àti ẹ̀gbẹ́ kọ́lẹ́sẹ̀ kankan pẹ̀lú wọn rárá. Local government pawápọ̀ ní lóòótọ́, àmọ́ wọn mọ̀ bá gba local government àti gbà tán kó tó fún Oníkòyí ní ìpínlẹ̀ tiẹ̀ láti pẹ́ bàtẹ́ dédógún ní ìpínlẹ̀ wa. Àwọn Ògbómọ̀ṣọ́ kan àtijọ́ ṣàṣepọ̀ kan tèmi ogun tá a sì pín ní local government Ọ̀yọ́ láti yá wa, kì í sòkúpọ̀ sórí o, kì í sòkúpọ̀ tó fẹ́ fi wá. Nígbà pé abẹ́jọba wọ́n ràn wá lọ́wọ́ kan má jẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ wá torí ìjọba wá bí o, ìjọba wá bí o, wàhálà ní ọjà sí o, tó tó agbára wo ní ká àwọn ọmọ o. Ìjọba lè lágbára o, àmọ́ agbára Ọlọ́run ló ju gbogbo ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá. Ní ìbéèrè ìkànnì, ẹ jọ̀ọ́ bàbá, kí ni ẹ lè bá wa ṣàlàyé díẹ̀ ní àjọṣepọ̀ tó wà láàrin ìlú Ìkòyí Ilé àti Ògbómọ̀ṣọ́?
Kò sí àṣepọ̀ kan local government tó kọ́ lọ́pàá sóò yìí gan àwọn ọ̀gbà pé sóò kan bẹ ṣùgbọ́n àdá wà ní Ọ̀yọ́ wà, wá wà ní àwa náà wà ní tó ti yẹ yín. Àdá wà ní Ọ̀yọ́ wà, àwa náà sì wà láti dáadáa wà bá ti ṣe mọ́ nìyẹn.
Ẹ tún bá wa dárúkọ yín fún àrà lẹ́yìn lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Azeez Babátúndé Àlàó, Mọ́gàjí ìdílé Adégún family.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ìtàn ráńpẹ́ lórí Ìkòyí Ilé gangan ní ṣókí.
Ìkòyí Ilé ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Ìkòyí Ilé ó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó yẹ pé Ilé Ifẹ̀ láti wáyé àyín pẹ̀lú àwọn Aláàfin Olúgbọ́n Àrẹ̀sà tó ń kòyí ọmọ bàbájọ ni wọ́n. Àwọn tá a jọ wà ní Àtòǹpẹ̀tù, àwọn tá a jọ wà ní àrọ́wọ́tó ara wa nù. Jẹgbẹ́sí lọ́bọ̀ ń kòyí ńgbà náà.
Last question, bàbá. Lórí local government tá à ń sọ yìí gangan, báwo ni ó ṣe ṣẹ̀ wá gan-an?
Bó ṣe ṣẹ̀ wá orí local government yìí, nígbà táwọn Ọ̀yọ́ tí jọ ń ṣe àṣepọ̀ àtàjọ ń ṣe local government náà lẹ́yìn ọ̀kan náà làjọ ń lò. Nígbà wọ́n sì create local government látọ̀yọ́ lẹ́yìn àwọn láti pín láti create local government, gbogbo dúkìá tó wà nílé ìgbé ìjọba secretary council Ọ̀yọ́, àjọpín ni, àga ní tébù ní pẹ̀lú àwọn èèyàn abẹ àjọpín ìgbówáyá sílẹ̀ yìí. Àgbà council lọ́dọ̀ ẹnìkankan. Kódà ńgbà náà gan àwọn wọn propose yìí pé àwọn kan sọ pé ká máa jẹ́ àjùmọ̀ṣe local government. Àjá àwọn ẹnìkan ọjọ́ ṣe oríire local government ni.
Ìbéèrè last question, sir, bàbá. Kí ni lágbà tí local government, orí local government ẹ̀ ń sọ èyí tó ti bẹ̀rẹ̀, kí ni àǹfààní tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àbí Ògbómọ̀ṣọ́ entirely tí wọ́n ti ṣe fún orí local government àbí tí wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Kò sí àǹfààní kankan nígbà tá àjọ wà papọ̀. Kò sí àǹfààní kankan tí Ògbómọ̀ṣọ́ ṣe ní àyè nígbà tí ilẹ̀ wọn ò dé yìí láti odò ọba tí dédógó ìpẹ́bà oríire iná wọn ń pè lóríire ìgbóǹkó ìlú ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, màmá mi tí ẹ̀ ń tẹ̀lé wa bọ̀ láti pilẹ̀. Àgẹ́gẹ́ bá ti máa ń ṣàlàyé wípé àwa tí a ò ti subscribe sórí channel, jẹ́ ká subscribe ká lè máa rí àǹfààní táwọn tó jẹ́ bàbá wa, màmá wa tán ti subscribe látijọ́ yìí, àǹfààní táwọn rí ńbẹ̀, àǹfààní tí wọ́n ń jẹ ńbẹ̀. Fídíò yìí gẹ́gẹ́, àwọn tá a bá ti subscribe, tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́ tá a ti subscribe, àwọn olórí alárùbákẹ́ ẹ̀tẹ́ pígbà àkọ́kọ́ nì tá a ti ń wo bọ̀ tipẹ́ tá a ti subscribe, jẹ́ ká subscribe nísìn. Fídíò yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí àkọ́ subscribe sí SUBSRIB, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbèdísẹ̀, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀. Tókè pátápátá ẹni ká tẹ̀ tí a kún náà dúdú tàbí funfun tí a kọ yé dọ́gba ẹ̀sẹ̀gbẹ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni òní ká tẹ̀ tòkè pátápátá. Tá a bá ti tẹ notification yẹn, ìtàlélógún nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí láàbù jáde, sọ́ọ̀tì jáde, àwa ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa rohun tó ń lọ lórí channel. Pàápàá jùlọ, subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn gbogbo àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe lè lẹ́yọ̀kẹ́jẹ́ yọ̀kẹ́jẹ́ aráyé wò ó lọ gbáà. Tàbá ṣe wá ń wò wọ́n sí làwọn fídíò tuntun yóò máa yí wa, torí pé sẹ̀ǹtẹ̀ ńlá ń ṣe wọ́n bọ̀. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wà yí wa dáadáa, yóò jí wa lẹ́kùnrẹ́rẹ́ pé bòlá ti ń bá bọ̀, bòlá bá dé, bòlá dojúkọ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ogun níjà nílùú Ògbómọ̀ṣọ́ àní rí jẹ́sìn ńlẹ̀ Yorùbá. Àmì àṣẹ. Gbọ́ àwọn tí a ń dọ́gbọ́n, tí a ń fi ẹ̀sìn bójú, tí a ń dà lóru, Ọlọ́run ó tó àṣírí ògbọ́n síta, yóò jẹ́ kó lè ronú, kó pàwàdà wọn jọ bàbá wa sí pàmò jẹ́ sọ̀bà Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Ẹni tó fẹ́ máa rí ti ń lọ gẹ́gẹ́ bí àlàyé tí mo sì ń ṣe, tí wọ́n fẹ́ máa rí òríjínà tí ń jótìtọ́ tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ subscribe sórí channel yìí. Tí ń jótìtọ́ làwa ń gbé jáde, tí ń jódodo là ń gbé jáde lẹ́nu àwọn tó ti yẹ kó jáde náà ní ti ń jáde. So là fi hàn yín kẹfì lè mọ̀ wípé bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nìyí, kó jẹ́ pé nìkan máa ròyìn fún yín. So ẹ jẹ́ ká subscribe, tá a bá subscribe, ká tẹ̀ láti ká tẹ notification button. Ilé ayé wọn náà wò ní bàjẹ́ jẹ́ máa kò ní na. Ẹ jẹ́ ká tún máa retí bí nǹkan bá ṣe lọ pẹ̀lú ògo náà bá ẹ̀rọ gbogbo ẹ̀ padà máa dà. Àmì àṣẹ.